Ẹ dìde sọ̀rọ̀ ilẹ̀ Odùduwà, ìfọwọ́sowọ́pọ̀ wọ̀nyí ṣàlàfẹ́. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ má fọwọ́ lẹ́rán, ẹ jọ̀ọ́ ẹ dìde. Àfojúsùn wa kó lè rọrùn, ẹ̀bẹ̀ lábẹ́ yìí, ẹ jọ̀ọ́ ẹ dìde. Ìṣọ̀kan, ìṣọ̀kan lè mú wa délẹ̀ lérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan, ohun kan lè mú wa dókè. Ká ṣera wa lọ́kan ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ jẹ́ á ronú. Ká má ṣe jọmọ àlè rárá ni mo sọ. Àti rí bó ṣe ń lọ, ẹ jẹ́ ká dìde fómìnira wa, ilẹ̀ Oòduà. Orílẹ̀-èdè Oòduà ṣáà là ń bèrè. Àsìkò ti tó, ẹ dìde. Ìṣọ̀kan ló lè mú wa délẹ̀. Bẹ́ẹ̀ni, àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kan ọmọ Yorùbá. Ọmọ Yorùbá nílé àti lókè òkun, ẹ dìde fórílẹ̀-èdè Oòduà. Àti rí bí Nàìjíríà ṣe rí. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa jẹ́ kó jọ wá lógún. La ṣe ní ká dìde, ẹ dìde. Ká lè lórílẹ̀-èdè Oòduà kíákíá. Sábà lórílẹ̀-èdè wa, ọkàn wa balẹ̀. A ó máa jó mùkúlùmù kẹ́kẹ́. Ìṣọ̀kan ló lè mú wa délé ìlérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kan ọmọ Yorùbá. Ká ṣera wa lọ́kan, ẹnu wa kò. Orílẹ̀-èdè Oòduà ṣá la fẹ́. Orílẹ̀-èdè Oòduà á tẹ̀ wá lọ́wọ́ o. Àwa di mímúṣẹ. Mo ní bẹ́ẹ̀ ló máa rí. Àwa di mímúṣẹ. Àlá wa di mímúṣẹ. Àwa di mímúṣẹ. Professor Akíntóyè. Àwa di mímúṣẹ. Ẹ kú iṣẹ́ takuntakun. Àwa di mímúṣẹ. Àlá wa di mímúṣẹ. Àwa di mímúṣẹ. Ìbà Ìgè 50 of Ààrẹ Ọ̀nà Kakanfò. Bàmí Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò bàmí o. Ẹ kú iṣẹ́ takuntakun takun. Oòduà á gbè gbogbo wa pátá. Chief Alhaji Sunday Igboho. Ìgbòho, Ìgbòho mọ̀rẹ́. Ẹ kú ìfarajì ilẹ̀ bàbá wa. Ẹ kú iṣẹ́ takuntakun, mo kí yín o. Ah, Koiki Media. Koiki, mo kí yẹ. Ó kú iṣẹ́ takuntakun takuntakun. Koiki. Heritage Media ńkọ́? Heritage Media, ẹ kú iṣẹ́ o. Oòduà á gbè gbogbo wa. Erelu Àbíkẹ́ Adé. Àbíkẹ́ Adé, ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Citizen AY Ayọ̀ Ògúndìmù. Ẹ mà kú iṣẹ́ takuntakun takun. A ò ní bèrè tìjú láì. Ìyá Oòduà gbogbo UK. Ìyá Oòduà gbogbo UK. Màmá, ẹ kú iṣẹ́ takuntakun takuntakun takuntakun. Bá mi tọ́jú ìyá èwe o. Ìyá èwe gbogbo UK pátápátá. Ó lè yọ àjọ ń ṣe ni. Oòduà nation tiwa ni o. Àlá wa di mímúṣẹ. Ṣówó ẹ o.
Odùduwà nation wù mí yéye o.
Mi ò gbọ́.
Odùduwà nation wù mí yéye o.
Àní ṣówó ẹ o.
Odùduwà nation wù mí yéye
Tó bá ti bọ́ sí tán kọ́.
Èmi á dẹ̀ máa jó máa yọ̀.
Èmi á dẹ̀ máa jó máa yọ̀.
Èmi á dẹ̀ máa jó máa yọ̀.
Àwọn ọmọdé sọ pé.
Odùduwà nation wù mí yéye o.
Àwọn àgbà náà sọ pé.
Odùduwà nation wù mí yéye o.
Gbogbo ọmọ Yorùbá.
Odùduwà nation wù mí yéye o.
Gbogbo ọmọ Yorùbá lókè òkun.
Odùduwà nation wù mí yéye o.
Wọ́n pariwo kárakára.
Odùduwà nation wù mí yéye o.
Wọ́n ń fẹ̀hónú wọn.
Odùduwà nation wù mí yéye o.
Wọ́n ló dẹ̀ tún.
And a very good morning, happy Sunday, and welcome to the Yoruba Self-Determination Awareness, coming live to you today, the 11th day of October 2020. Sorry, we were running approximately an hour, close to 2 hours behind schedule, due to some technical situation that we were dealing with. But we are here already, and we will try as much as possible to make use of the time that we have. We shouldn't get relented. We shouldn't get tired yet. Asking for something that majority of people believe that it's not going to happen will take a lot of dedication. It will take a lot of our time. It will exhaust a lot of our energy. But the end result is what we should think of, the bigger picture. We're going to play the anthem. I welcome you all. Welcome onto the show. Mo kí yín gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa ní ibi tí ẹ ti láǹfààní àti máa wò wá ní àárọ̀ yìí. Gbogbo àwọn tó wà nílùú Nàìjíríà, gbogbo yín pátápátá ni à ń kí. A kí ọmọ kékeré inú wa, a kí àgbàlagbà. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ̀ ń fi ẹ̀mí bá lọ. Mo kí gbogbo ẹ̀yin màmá wa náà. Mo kí gbogbo Kìrìsìtẹ́nì, mo kí gbogbo Mùsùlùmí, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe, nítorí pé ó kan ẹni tó kàn kò kọ èèyàn kan sílẹ̀. Tá bá wo ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Nàìjíríà, a rí i pé àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti oníṣẹ̀ṣe, kò sẹ́nì kankan tí kò kàn. Àmọ́ ká tó sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká fi ohùn anthem wa. Anthem náà ó mà ṣe kókó, ó ṣe pàtàkì pé kí gbogbo wa kí a mọ̀ ọ́, ká fi ẹ̀mí mọ̀ ọ́. Ẹni tó bá fẹ́ wordings ẹ̀, ẹ béèrè lọ́wọ́ wa. A ti sọ pé láìpẹ́ láì jìnnà, à á gbìyànjú wordings yẹn, tá a bá ti ń play anthem yẹn, á máa scroll, so that ẹ lè láǹfààní àti máa kà á. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ náà ni, àmọ́ à ń gbìyànjú bí gbogbo iṣẹ́ yẹn á ṣe máa lọ. Mo kí gbogbo àwọn tó wà ní Libya, mo kí ẹ̀yin tẹ́ wà ní Oman. Ẹ jẹ́ ká play anthem yẹn, à á tún farabalẹ̀, à kí gbogbo yín. Ẹ gbé ìjókòó, ẹ gbé ìjókòó, ẹ jẹ́ ká tún fi ọ̀rọ̀ jomiro. Ibo là ń lọ? Ibo la dé? Ibo ló kù sí? Ǹjẹ́ ṣógun máa dé wá bá wa? Ihun tí gbogbo èèyàn ń sọ ni pé ihun táwọn ń rí nínú àlá, ẹ̀jẹ̀ máa ṣàn díẹ̀, ó lè má pọ̀ ni, àmọ́ a lè bẹ Ọlọ́run, a lè bẹ Elédùmarè pé kó má jẹ́ kí ihun tí wọ́n rí yẹn kó ṣeé ṣe títí tá a máa fi gba òmìnira. Àmọ́ o, àmọ́ àwọn tá à ń bá deal, wọ́n fẹ́ tẹ̀jẹ̀ sílẹ̀ o. Màá play audio kan tí mo tún ṣẹ̀ gbà lánàá. Ẹ káàbọ̀ sórí ètò náà. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sá máa jẹ́ Ọláyọmí Kóìkì. Gbogbo èèyàn mọ̀ sí Kóìkì Media. Ẹlòmíì kò tẹ́ lọ́rùn ihun tá à ń ṣe. Ẹlòmíì á máa wò ó pé ihun tó ń ṣe yẹn, òun fẹ́ wo ibi tó máa já sí. Ó kù sí èmi àti ẹ lọ́wọ́, kò ní sú èmi, kò ní sú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Àmọ́ wọ́ tó ń sọ pé níbo ló máa já sí, ibi tó máa já sí ni pé Yorùbá, Yorùbá, àwọn ẹlòmíì á ní Odùduwà ní Yorùbá, ó máa kúrò láṣẹ Èdùmàrè. Inshallah, in Jesus' name, kúrò lára Nàìjíríà. Nigeria will be history. Ó máa di history tá a máa máa kọ́ àwọn ọmọ wa lẹ́yìn ìgbà tá a bá gba orílẹ̀-èdè wa tán. Ẹ jẹ́ ká gbọ́ anthem wa. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé ká ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. A very good morning, and I will allow the first individuals to give us a prayer. We need a lot of prayer at this junction. It's not just prayer without doing anything. We are already doing a lot, but we can do more. And we cannot relent at the stage where we are at the moment because the enemies are not sleeping. The enemies are awake 24/7, and we have a lot of them. Some might be part from the Yoruba, some from the Igbo, while some from the Hausa and the Fulani, and likewise the international community that will never want a Nigeria to break up. Imagine, why do you expect a country where they are refining our crude oil for us for the last only God knows? Ta ló tẹ̀ mọ̀ ìlú tó ti ń refine ní àwọn crude oil yẹn? I would like to know because I don't have an idea myself. What do you expect a country of such? Ìlú tó ti lọ ń refine crude oil wa, do you think they will allow us to break away? I am asking this question. You can answer if you have an answer to it. Do you think that the country where they are refining the crude oil on our behalf will allow us to break away? Do you think the country that determines the cocoa price will allow us to break away? Do you think that international community that are sucking so much out of Nigeria because they know the system is not working will allow us to break away? So if people come and say, "Oh, we are dealing with those internal problems," I speak in English because I want the international community to know that Nigeria will break. Èèyàn kan pè mí láti America lánàá. Are you on Twitter? Yes, we are on Twitter 24/7 every day. We are streaming live on Periscope, which is also known as Twitter. You can see it. Let's quickly show you all the pages where we are streaming this morning. I say a very good morning to all our Biafra brothers and sisters. We will speak Yoruba on this platform. Nobody will intimidate anybody. Nobody will talk against anyone. This is a platform that we respect you. We expect you to do the same thing. Respect it, respect reciprocal, as it's called. My people, my Yoruba people, we speak the language because that is what they believe in. We understand you might not understand some area when they start speaking the English, the Yoruba rather, but just take it as part of the program and then you will catch up along the line. I will speak my language at some point, but please do not point fingers on us. We will not do the same thing. Let us respect each other. You want the freedom the same way we want the freedom. Don't come here and say, "Hey, we know. Now we know that you are doing it." No, no. You don't tell us when we know. We do what we believe. Do not call and say, "Tell your people." No, we are not telling our people anything. Don't come here and tell me to tell my people. We are not telling them any jack shit. We are here because we also want the same freedom like you. We respect your leader and we expect you to respect ours as well. And I hope you understand that as much as possible. This is a Yoruba platform, but also I am speaking directly to the global community, and that is why I speak more of English. But when my people call, they will speak the language. I say good morning once again to Citizen AY, also known as Ayo Ogundimu. I say good morning to all the media that are working tirelessly. We all have different style, but we are all aiming on the same message. Break up Nigeria once and for all so that we can save lives. We will take a couple of calls for the prayer like we do every time. Prayer is the key, they say, but prayer without action, we are not going anywhere. I can decide, take it upstairs. Take it upstairs.
No.
Upstairs.
I say good morning to those that are listening to us. I was going to tell you part of the platform that we are streaming on this morning. We are working hard to make sure that the message gets to different channels. We are streaming on the Periscope on Olayomi Koiki, also known as Twitter. We are live on YouTube on Koiki Media. We are also live on another Twitter handle called Ico Farmers. I have converted all my platform into Oduduwa movement. Some of these platforms have been established before we started Oduduwa, but I have sacrificed those platforms now to be dedicated 24 hours towards the Oduduwa movement and the Yoruba self-determination. We are also streaming on Yomex 06, which is also Koiki Media. We are live on four Facebook channels simultaneously. We are live on Koiki Media Oduduwa page that we eventually open up and has become a traction because when I was locked out of Facebook for almost 60 days, yes, Facebook locked me out for 60 days on Olayomi Koiki. We were using Wale Walata, but we got hacked in between that. We lost some of our videos. But we are now prepared for them. Every one of my video is downloaded as soon as I finished it, even though we are streaming onto YouTube. We are also streaming on Koiki Media Facebook page. We are streaming on the same Facebook page of the ICO Farmers, which is also known as Agriculture International Cooperative Organization. Some of this platform, like I said, were dedicated for the purpose, but I have now converted it for this purpose because I know the influence of what media will do to achieve what we're asking for. Somebody that is watching it from the ICO Farmers might start wondering, what are they talking about? They might not be on my platform, but they are already on the ICO Farmers for the purpose what I set it up for. I want the Indian, the Pakistan, the American, the Japanese, the Australian to know that we will break Nigeria, even if their country do not like it. We don't expect their country to like it because their country are living very good life. And I want my Yoruba people to live the same lifestyle. Oh, you don't know that we lost people yesterday just for a peaceful protest. There's nothing called peaceful protest. There's nothing called peaceful rally in that contraction you call Nigeria. And we will break it up once and for all. Even if we have to sacrifice them, not us, we will sacrifice them to the gods so that we can move forward. And we are not joking. Tell the federal government very well to prepare. If they like, let them get more ammunition. Let them prepare. Look, they've moved all your ammunition from the southwest back to the north. We follow the intelligence. And let me tell you, they are preparing a coup. They are preparing a coup. So we are shouting it out loud now. Even if the military take over, we will fight our way out and get a Yoruba nation. Tó bá wù wọ́n kó gba kó look, if they like, let the coup happen this morning. We will fight our way out. Let me tell them, let them sit down in the north and plan ahead. We will tell them that Yoruba people will leave. If they like, let military take over today. We will come out. We will kill them. It's as simple as that. Let them prepare for the coup because we are already getting intelligence that they're preparing for a coup. Let them prepare for coup. We are prepared for them as well. This is not a joking matter. Tell them in the north to prepare everything that they have. But we will campaign heavily. They think it's going to be like the one that they did. I think is it Mali that they just overthrown the government. Let them come and overthrown as a coup d'etat, and they will wipe off all the governors, they will move them out and put a military administrator. We will fight our way out to make sure that Yoruba doesn't stay in that contraction. There's a coup in the process. A lot of people might say, "How do you know?" You don't have to worry about that. All the military wares, ammunitions from the southwest have been moved out. A very good morning and welcome to the show. Tó bá wù wọ́n, kó prepare coup. Tó bá wù wọ́n, kó prepare gbogbo tó fẹ́ prepare. Báwọn fẹ́ overthrow government tó wà lọ́wọ́lọ́wọ́ nísìnyí, kó máa kanra wọn. Government want to overthrow government. Look, we are living in a 24 hours digital world. Whatever is happening in the remote village of Sokoto is listening to right here in the remote city of London.
The coup cannot be something that they can keep and hide like they were doing in those days. They are preparing a coup. Hear me loud and clear. My name is Olayomi Koiki. They are preparing a coup in Nigeria. You've heard it live and direct from me. They are preparing a coup, coup d'etat. The same people will overthrow the government and then they will deceive everybody and say, "Oh, we will then come back into the civilian democracy after some years." We will not tolerate that. We will still come out of that contraption called Nigeria. It's as simple as that. A very good morning. It seems nobody wants to pray, so I will just say Bismillah in Jesus' name, láṣẹ Èdùmàrè, and we start the broadcast. Once again, the awareness is the most important key for us to deliver the message. A lot of people ask, "What next? What do we do?" What are you doing? Ask yourself, what are you doing yourself? Oh, you're waiting for Koiki Media, Citizen AY, Frank Bello, Oshatola, Dara Talk Show to come before you do something. You don't have to phone me and tell me what you want to do. You can do whatever you want to do as long as you are doing it for the purpose and for the purpose of getting our new nation.
Ẹ káàárọ̀ sir, ẹ kú ètò.
Ètò ni, ẹ káàbọ̀, gbóhùn sókè.
Ẹ kú iṣẹ́. So ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká fún yẹn dẹ́rù bá wọn Odùduwà rárá rárá. Èyí tó bá rí kán Fúlàní, wàhálà yìí ti wọn. Ti ń sìn wàhálà yìí, àwa ò sí láàrin wọn mọ́ àti pẹ̀lú wọn mọ́. Ó yẹ ká náà bá ti rí gbá tẹ́lẹ̀, wọ́n ti rámù, wọ́n ti rámù wọn náà fi nonsense. Ó ti ń sọ, má jẹ́ káwọn ọmọ Odùduwà àti ẹ̀wọ́ ojú ṣe wọn. Ibi tó bá rí kán gbà, àìdí àtàbá rí kán lò gbogbo ìtàn rí nígbà tí bàbá wa Sunday Igboho tó wọnú gbòógì sí lọ. Wọ́n ti lé wọn dà, wọ́n ti pàṣẹ àwọn tí tú àwọn kan fẹ́ gbà wọlé sí wa lára. Wọ́n tún wá ń wà lọ́dà alternative. Àwọn ò rán wọn o. Ó ti yẹ yín sí, àwọn ò rán wọn rárá rárá. Nígbà ìran wọn tó mọ ìpìlẹ̀ sí ilẹ̀ Yorùbá bí Odùduwà lónìí, kò kì í ṣe Jésù àtànàbí, kò kì í ṣe Jésù àtànàbí ẹ̀sà àjèjì tán fi gba nǹkan díẹ̀, wọn àrí gbogbo nǹkan gbà ọ́. So ẹ̀gbọ́n tó lọ́dọ̀ ẹ̀kú ètò, Ọlọ́run ìjà ṣàṣeyege pẹ̀lú àṣẹ rẹ̀. Next action ni kẹ́ jẹ́ kí gbogbo àwọn ọmọ Odùduwà tètè mọ̀ sí lẹ́yìn pull and petition. Mo ti pass message sáwọn kan kọ̀ọ̀kan pé kán jọ̀wọ́, kán ra laptop fún ọmọ kan, kán dẹ̀ organize owó oúnjẹ, owó oṣù àti owó mọ́tò fún wọn, káwọn ọmọ yẹn lọ gbogbo abúlé wa nílẹ̀ Odùduwà, kán lọ́ máa gbà, kán lọ́ máa kán máa put, because lórí laptop ó máa rọrùn láti sign pull and petition fáwọn ará abúlé. Tàbá ti organize àwọn ọmọ kọ̀ọ̀kan, so àwọn coordinator yẹn á wà pẹ̀lú àwọn ọmọ yẹn tí wọ́n put wọn through. Á já àwọn ọmọ tẹ́kọ̀ọ́ yẹ iṣẹ́ yẹn nìkan ló máa mú ojú pọ́nbílì wọn ní kan méjì wọn tó lọ́ máa gbowó oṣù. Tó ti ẹ̀yẹn ni jẹ́ ká tètè gbégbèsè ṣe bẹ́ẹ̀. Àwọn ológun wa, gbogbo àwọn sójà tí bàbá Gani Àjàní Adams ní, ètí bàbá àgbọ̀n Sunday Igboho ní, èyí tí Odùduwà Jaguar Squad, èmi gangan gẹ́gẹ́ bí member Odùduwà Jaguar Squad. So ká tètè múra lẹ̀, ìjà wá ìjà òsì àárọ̀ wọn. Àìbí àtàmárì mọ́tò ọgbọ́n tamárì kan tá àwọn ò ṣe mọ́. Dandan lè yẹn fi fọ́kọ ni aláṣẹ mọ́ láti 1914 di 2014 kó tó gẹ́. So ẹgbẹ́ tó lọ, kò sí ọ̀nà tá a fẹ́ gbà, kò sí excuse kankan, àṣemọ́ ìyá tó gẹ́ àṣẹ mọ́.
Ẹ ṣé gan ni.
So Ọlọ́run ràn wá lọ́wọ́, ẹ kó ètò.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Ẹ já lọ sí ọ̀dọ̀ bàbá Èkìtì nílùú Èkìtì lọ́hùn.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run àtìlẹ́yìn wa, Ọlọ́run agbára wa, Ọlọ́run ìmọ̀ wa, Ọlọ́run òye wa, Ọlọ́run tó jẹ́ ohun gbogbo fún wa. A gbé ọ ga fún ibi tó ti bẹ̀rẹ̀, a gbé ọ ga fún ibi tó báṣẹ́ dé, a gbé ọ ga fún ibi tó báṣẹ́ lọ lórí ọ̀rọ̀ Yorùbá. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Torí pé a ò ní ní ìjákulẹ̀, ìwọ Ọlọ́run yóò ṣiṣẹ́ rẹ títí dé òpin. Ìwọ Ọlọ́run yóò gbà wá. Alágbàtán ni agbanilágbàtán, ọba awoniláwòtán. A gbé ọ ga, Ọlọ́run ìyanu, látijọ́ tó ti bẹ̀rẹ̀, ojoojúmọ́ là ń tẹ̀síwájú. Ó ń sọ àwọn ọ̀tá wa di aláìlágbára. À ń yin ọ́ lógo, Ọlọ́run ìyanu, torí pé ò jẹ́ káṣírí àwọn ọ̀tá ó bò. A gbé ọ ga torí pé òun yẹ̀yẹ́ agbára wọn. Ní orúkọ Jésù, Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Níta yé ọmọ rẹ tó ń lò, Ọláyọ̀mí ọmọ Kóìkí, òjò ṣubú ara, òjò ṣubú ẹ̀mí, ọgbọ́n tuntun, ìmọ̀ tuntun, òye tuntun, agbára tuntun, ìmísí tuntun, òun dà á lù wọ́n, òun jẹ́ kí ọ̀tá ó ṣẹlẹ́yà nínú ayé wọn. Olúwa, ó ṣé o. Jésù gbàlà, gba ọpẹ́ wa.
A tún ti dé lórí ètò yìí. Èní ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Lónìí, Olúwa yìn ara rẹ lógo. Lórí ètò yìí, Olúwa ṣeun ọ̀tun. Lórí ètò yìí, a béèrè fún agbára ọ̀tun. Olúwa dàlú ọmọ rẹ. Ọgbọ́n, ìmọ̀ àti òye tí ó máa fi darí wa lọ ní orúkọ Jésù, tí ó máa fi mọ̀ ọ́n ṣe tí ọ̀tá yóò máa fi dẹlẹ́yà níwájú rẹ̀ ní orúkọ Jésù, Olúwa gbé wọ̀ wá. Ìran Yorùbá dọwọ́ rẹ, Olúwa tú wa lẹ̀. Ìwọ la gbanilágbàtàn ní orúkọ Jésù, Olúwa gbà wá. Ìmọ̀ ọ̀tá lórí wa, Olúwa sọ́dá sàn. Gbogbo ìhàlẹ̀ Fúlàní Haúsá lórí ìran Yorùbá, Olúwa tẹ̀ wọ́n rì. Jẹ́wọ́ agbára rẹ ní orúkọ Jésù. Ìwọ tó jà fún ìran Ísírẹ́lì, jà fún àwa náà. Ètò ìdọwọ́ rẹ lónìí, Olúwa máa jọba lọ. Nínú ayé ọmọ rẹ, Olúwa máa jọba lọ. Nínú ayé Yorùbá lápapọ̀, Olúwa máa jọba lọ. Ògo ní fún orúkọ rẹ lókè ọ̀run. Jésù Olúwa àtolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kú ètò, bàbá mi.
Àwa nìyẹn, ẹ ṣé gan. We're gonna read a bit of the script from the Comrade Victor Taiwo. Today's date is the 11th 10th of 2020. There's a lot of pressure on the government presently. There are thousands and thousands of pressure on them. They're playing the game ahead and we are watching. But we will continue to raise the awareness and we will bring them here. We are not living where you have to wait before the mainstream media. Were we not talking about the problem before the mainstream media started picking up about the protest or whatever was going on in Nigeria yesterday? Let's take a prayer more. Ẹ gbóhùn sókè, bàbá wa, ojúmọ́ nìyẹn.
Ojúmọ́ ni ló mọ́ wa. Ọ̀pẹ̀lẹ̀ ló takùn délẹ̀ tó ní kirigidi tó ṣe yìí ojúmọ́ mọ́. Tójú bá ti mọ́ ìyá là gbogbo adíá fún ìjì ọ̀yẹ̀. Ǹjẹ́ ìwọ ìjì ọ̀yẹ̀ kó wá là wá lówó sí sówó sí ni? Kó là wá sọ́mọ, kó là wá sáì balẹ̀ ọ̀rọ̀. Kiri gbogbo bá wa wálé torí pé kí ni dáṣà àwòrí ọ̀tá òjijì òbẹ̀rù ọ̀fìn awalẹ̀ odò orí ní sí orí wájà ayé oníwà ìyàrá ọlọ́tẹ̀ẹ̀rẹ̀ ọlọ́yẹ̀rẹ̀ agbódùgbẹ̀wá agbọ́rọ̀ máa tọ̀. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ lè dùmàrè náà wá sílé ayé oníkan lọ túlé ayé ṣe. Wọ́n ṣayé títí ayé òrújú, wọ́n ṣayé títí ayé òtòrò, wọ́n padà tó Èdùmàrè lọ. Èdùmàrè ní wọ́n ní kí ló dé tán ṣayé títí táyé òrújú, wọ́n ní kí ló dé tán ṣayé títí táyé òtòrò. Èdùmàrè láwọn ọmọ ìyá wọn méjì kan wà nílé ayé, ó ní kán lọ júbà wọn, ó ní kán júbà Ẹlẹ́gbẹ̀dẹ orúkọ àti ọjọ́. Ǹjẹ́ àwa ti mọ orúkọ ọjọ́ jẹ́ nínú ilé Odùduwà? Ẹ̀wù Ẹlẹ́gbẹ̀dẹ lọ́jọ́ òní jẹ́ kọ́jọ́ òní wá san wá sówó, kó san wá sọ́mọ, kó san wá sáìkú baálé ọ̀run. Ó ní kán júbà Ẹlẹ́wù àlà orúkọ àti òṣùpá. Àwa ti mọ orúkọ òṣùpá jẹ́, òṣùpá yìí kó là wá sówó, kó là wá sọ́mọ, kó là wá sáìkú baálé ọ̀run. Kíre gbogbo kó máa bá wa wálé, kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò, kárí sọmọ aráyé lóore. Kíre ajé fi lé wa sí ibùgbé, torí àmọ́ orúkọ tájé ń jẹ́ ajé òkúkú nísọ̀ alamọ́láyé, ajé kì í di alẹ́ ayé, ajé aláyé máyé, ó dúró ní gedegbe. Ǹjẹ́ àwọn kí ni oúnjẹ ajé? Èkuru funfun, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì pẹ̀lú ṣúgà, òun ni oúnjẹ ajé. Oyin ní omi rẹ̀, ohun tí ajé gbé dání ó ju ọrọ̀ lọ. Ajé ó dúró gedegbe. Aṣọ funfun ni aṣọ ajé. Adélùgbàmí ẹ òkúkú nísọ̀. Ǹjẹ́ jẹ́ ká ní ẹ lọ́wọ́, má jẹ́ ká ní ẹ lọ́nà o. Ẹ nílẹ̀ Odùduwà, kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò, kárí sọmọ aráyé lóore. Ẹ̀yin tó láyé, ẹ má jẹ́ kó ń wá, nítorí pé ẹ̀yin ojú ẹyẹ igún ló fi ń wá, ló fi ń gbáre káàkiri àgbáńlá ayé. Tí ọjọ́ bá ti yọ, tilé tó kó lórí ògo rẹ̀. Adíá fún alénibáre tó léni débi ẹni. Ẹ ǹjẹ́ àwa ti rúbọ àwọn ayé lónìí, a ti ṣètùtù fún àwọn àgbà. Kẹ má jẹ́ kó ń wá o, kẹ jẹ́ kí ewé ọmọ kó mọ́ wa lára, kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò, kárí sọmọ aráyé lóore. Ǹjẹ́ kí ni wọ́n ní ògbólógbòó ewúrẹ́ abinú telútelú, ògbólógbòó àgùntàn abìfún sẹ̀rúsẹ̀rú. Ifá ńlá ajá fún lékelèké lọ́jọ́ tó ń ṣàwò ògbóròdì ọ̀nà. Ó ní kò jóṣù òjóṣù, ó ní kò jófòdà òjófòdà, àfo ẹbọ, àfo èdìdì, àfo ikú, àfo ọ̀fọ̀, gbogbo nǹkan burúkú tó bá ń bọ̀ wá bá a nílẹ̀ Odùduwà kó máa fò dànù lénìí. Lọ́lá ọlọ́ta nílé adó, ó dọwọ́ òdòdó jẹ̀dí lọ́fẹ̀ẹ́, ó dọwọ́ kẹ́kẹ́ nílé àfin, lọ́wọ́ àwọn tó fi lé mi lọ́wọ́, lọ́wọ́ ìwà nìkan mẹ́fà, lọ́wọ́ ògùn àwo tí mo bá sáwó, lọ́wọ́ àwọn àjọ̀dún méje tọ́lọ́ ń fa àṣẹ ayé lé lọ́wọ́ tí mo fẹ́ forúkọ wọn. Kàìrúsù, kàìlàdàyúsù, kàìlàdàyúsù, Ìlàjú Yusuf, Àlàjú Yusuf, Làjà Yusuf, ẹ̀yin méjèèjì lọ́lọ́run fa àṣẹ ayé lé lọ́wọ́. Mo wá fi ohun tí mo wí lẹ́nu kẹjẹ́ kó rọ̀, kẹjẹ́ kárọ̀ kó rọ̀ mọ́, nítorí pé kí ni wọ́n ní pé ara ni mo yá, ara ni mo yá, ara ni mo yá, èrò ní mọ̀sán, èrò ní mọ̀sán, èrò ní mọ̀sán, agangan ní mọ̀rin, agangan ní mọ̀rin, agangan ní mọ̀rin, ẹyẹ ní mọ̀rẹ́, ẹyẹ ní mọ̀rẹ́, ẹyẹ ní mọ̀rẹ́, ara ni mo yá orúkọ àpè fá, èrò ní mọ̀sán orúkọ àpè wọ ìṣù ọ̀dàrà, agangan ní mọ̀rin orúkọ àpè wọ òkú, ẹyẹ ní mọ̀rẹ́ orúkọ àpè ẹ̀yìn ìyá mi àjẹ́. Ẹ̀ ǹjẹ́ ẹnikẹ́ni tó bá ń kó ogun wá bá wa jà nílẹ̀ Odùduwà lẹ́yìn, ẹ wá kọjú ìjà sí, torí pé kí ni ojú ewúrẹ́ náà ṣe ń fọmọ tiẹ̀ rúbọ, ojú àgùntàn náà ṣe ń fi tiẹ̀ jóògùn, ìjòkó báyìí lè ṣú wà, òun ló fi ń jẹ parun, tó fi ń jẹ igba ẹran. Òbúkọ tó bá ti ń bá èṣù jà, èṣù ló ń pàjẹ gbẹ̀yìn. Gbogbo Fúlàní àtàwọn olórí burúkú tó ń dalẹ̀ Odùduwà lọ́ní wọn ní jẹ́ káàdì tiwa ṣe. Ẹ̀yin tó láyé, ẹ bá mi kọjú ìjà sí Ògún àwo, ẹ bá mi kọjú ìjà sí Ṣọ̀pọ̀nná, kó bá mi pẹ́yìn ó dànù, tẹ́nu bá mú mi kó pa lórí, tó bá jẹun kó pa lórí. Gbogbo ibi kíbi tẹ́ni náà bá wà kára máa ní. Ẹ̀yin tó láyé, ẹ bá mi gbẹ, ẹ bá mi mú omi ara ẹ̀, ẹ̀jẹ̀ ara ẹ̀, iṣan ara ẹ̀, ẹ bá mi fi dé lágbára Ọlọ́run. Òró gangan báyìí là kójú àwo. Ohun tí mo wí lónìí kárọ̀ kúrọ̀ mọ́, torí pé kí ni ń tọ́lá orúkọ àpè àṣẹ ìkan mèsì orúkọ ògèdè ajagun ọ̀bá láti wáyé orúkọ àpè ìsàtì àwọn ìgbèkègbè àwọn ìlúkèrú tán múra orí yanjú dúró lọ rí pàṣíwájú ilé ìjọba wà lágbẹ̀dọ̀ wọn àṣẹ kò ní ṣàìṣẹ, nítorí pé àti pátákó òun ni bàbá àṣẹ, ó ń bí ọmọ òun ní tó sọ ọmọ bíbí inú èjì òun ló bí ọmọ bíbí inú àlọrun, ó bí ògìdì ọmọ bíbí inú àgbọnnìrègún. Wọ́n ṣe bírébíré, wọ́n pa ní lásìkò olúkòròmọjò kòròmọjò, wọ́n ṣe bí àwàdà bí àwàdà, wọ́n pa ènìyàn ṣàkóṣàkó tí Olódùmarè. Èyí tí mo wí lónìí kárọ̀ kó rọ̀ fún ẹ, torí pé àbíṣe ní bàtàbọ̀ tó ṣe ní tọ̀hún làtàkẹsẹ̀ ní iṣẹ́ láwùjọ, òun tó lókun ṣẹ̀ṣẹ̀ ní iṣẹ́ láwùjọ, ọ̀rọ̀ òkété bá ti bálẹ̀ sọ òun ilẹ̀ gbọ́. Èyí tí mo wí lónìí, ẹ jẹ́ kó rọ̀ fún kárọ̀ kó rọ̀ fún, ó dọwọ́ ṣe ìtura, ó dọwọ́ afẹ́rẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ àwùjọ ìsàlàyé, ó dọwọ́ lẹ́gẹ́lẹ́gẹ́ àwùjọ ìsálọ̀run. Èyí tí mo wí lónìí kárọ̀ kó rọ̀ mọ́ Jésù Kristi Olúwa wa.
Àṣẹ o, àṣẹ bàbá, ẹ ṣé gan ni, àwa ni. I guess we had the missed call from my brother in France. Let's try and call him back so that he can give us the Islamic prayer. Once again, a very good morning and welcome. We talk about the poll, the petition. We continue with the awareness campaign. Ẹgbọ́n sókè, similar.
Ok, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ìbọn elédùn ọba tó tún dá ẹ̀mí wá sí lórí gbogbo ìlàkàkà wa pé tí ìran Yorùbá tí a fẹ́ gba òmìnira, Ọlọ́run ọba elédùà kó máa kún wa lọ́wọ́ gbogbo ọ̀nà kọ́nà tí àwọn ọ̀tá tó fẹ́ dojú ètò ìbọlẹ̀, kí Ọlọ́run ọba láàánú kó bá wa dojú wọn bolẹ̀. Gbogbo ètò wa pátápátá pátápátá pátá, kọ́lọ́run kó bá ní render rẹ̀ useless. Gbogbo àwọn agitators wa ní gbogbo ibikíbi, ọgbọ́n, ìmọ̀, òye tí a fi máa ṣètò yìí, kí Ọlọ́run ọba láàánú kó máa jogún rẹ̀ fún wa. Gbogbo àwọn tí wọ́n ní agbára, tí wọ́n ní owó, tí wọ́n ní ọgbọ́n, tí wọ́n ní ìmọ̀ tó jẹ́ pé wọ́n fẹ́ máa fi takò ètò yìí ni wípé kó lè mọ̀ wá sí ìmúṣẹ, kí Ọlọ́run ọba láàánú kó bá ní mú wọn kúrò. Ọlọ́run bá kó gbé wa ga o, kọ́lọ́run bá kó ṣàánú ọ̀nà Yorùbá, kó ṣe gbogbo ètò náà fún wa ní ìrọ̀rùn. Àwọn ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀, àmọ́ àwọn tá a fẹ́ gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn, àwọn mú un láti pé kí ni wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀. Àmọ́ wọn ló bá jẹ́ pé ó ní ìmọ̀ lórí gbogbo nǹkan, ọ̀nà tí a gbé gbà tí ètò náà tí ó fi jẹ́ sísè, Ọlọ́run ọba láàánú làwa ń tọrọ kó ṣe fún wa. A fi agbára rẹ la fi bí ọ́ o, a fi títóbi rẹ la fi bí ọ́ o. Bó o ti ṣàánú àwọn ẹni ṣáájú, pé Ọlọ́run ọba láàánú kó ṣàánú àwa náà o. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin amin. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fi samawati wa ma fil ardi man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum ولا يحيطون بشيء إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. اللهم صل على سيدنا وعلى آل محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل إبراهيم كما باركت على إبراهيم وعلى إبراهيم في العالمين إنك حميد مجيد. لا حول ولا قوة إلا بالله العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ọlọ́run yìí ká sórí rẹ̀ o. God bless you.
Ẹ ṣé gan ni. Salamu alaikum. That's one of our brother, also one of the presenter on the Oduduwa TV and radio. We appreciate. A lot of people have asked where Mayegun is. Mayegun Facebook has been locked for, I think, up to October 24th, if I'm not mistaken. So follow him on YouTube. Sherry, we tend to be relaxed.
Ẹlòmíì ní sàn, where is Mayegun? They know he has a YouTube channel, but they refuse to go there. Hello. Hello.
Hello.
Hello.
Hello, bro, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ọmọ rí ló ń sọ̀rọ̀ sà láti Nàìjíríà.
Mo ti gbọ́ wọn ẹ fún aládùúrà torí àìtí bẹ̀rẹ̀ sí í gba call.
Kí ló wí sà?
Tó fẹ́ fún aládùúrà ni.
Mi ì fún yín ládùúrà sà. Ah, mo fẹ́ dá sétò ni.
Àìtí open phone line láti fi dá sétò, ẹ má bínú, àdúrà la ṣì ń gbà, so we still have a presentation to do before ká tó gba call. Ẹni tó bá fẹ́ pè fún àdúrà nìkan ni a ṣì ń gbà. Once again, a very good morning to those that have joined us. I'm coming. Once again, a very good morning. Àdúrà ló máa, àdúrà ni kò fún wa, má ti dá sétò, àdúrà ni a fẹ́.
Ok, orúkọ Jésù. Ọlọ́run ajá rí òdùkú rẹ̀ gbà, òdùrà ní sọgbà, láṣẹ Ọlọ́run. So, àdúrà tí mo lè ṣe fún wa nìyẹn, fún àwọn Oòduà lákòókò nìyẹn. Yorùbá wà ní ètò wà bẹ̀rẹ̀ sà.
Ó yá, o lè dá sétò yẹn nísìnyí, 'cause àdúrà la ní ká kọ́kọ́ gbà. Yeah.
Sẹ́rí lórí ọ̀rọ̀ Odùduwà nation àbí kò sí Odùduwà nation, èmi ò lè tọ́ yín jẹ sà. Mo fẹ́ kí àwọn ọmọ káàró òjìrè tó wá ń gbọ́ mi tó dá sétò lọ́wọ́ ẹ̀. Sẹ́rí àwọn mọ́là wọ́n ti múra ogun sílẹ̀ àyè àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ plan coup. Kí mo sọ fún yín?
À ń gbọ́.
Wọ́n fẹ́ plan coup. Mo ń sọ ẹyọ tó dé fífi. Torí bí àlàó wà táwa ti ń ṣiṣẹ́ táwa ti ń wọ́n sórí báyìí, a lè máa lọ gbá bọ̀ káàkiri. Plan wọn sì lọ, wọ́n fẹ́ restructuring. Wọ́n dẹ̀ fẹ́ kí Yorùbá lọ tàbí kí ọmọ Ìgbò lọ Biafra.
Àgbọ́yé.
Agenda wọn nísìn ní pé kán plan coup. Èmi ò mẹ́ta fẹ́ gbéjọba tí Buhari fẹ́ gbéjọba fún o. Ṣùgbọ́n coup ló wà nílẹ̀ báyìí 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 báyìí. Àmì ọmọ Yorùbá tó jẹ́ àmì Nàìjíríà àmì. Ó tún sọ the same thing fún wa lánàá náà bí mo ti ń jẹun lọ́wọ́. Ó ní next plan wọn nìyẹn o. Nǹkan tẹ́mi ní kí n fi tó yín létí nìyẹn.
Ó dáa.
Kí n fi tó àwọn ọmọ káàrọ̀ tó létí sà.
Okay. All right. Ó ṣé gan ni. All right. Let's come straight to London for another caller that is there. 538. Ẹ káàárọ̀.
Káàárọ̀. Mo gbàdúrà fún gbogbo orílẹ̀-èdè Yorùbá.
Àmín.
Jagun àjàbọ̀ lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá dìde ogun àti tó fẹ́ gbéraga lórí ohun tọ́lọ́run ti ṣe tó dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe ṣe ìrìbọmi fún àwọn ọmọ Fáráò, gbogbo ọ̀tá Yorùbá, Ọlọ́run á ṣe ìrìbọmi fún Gbogbo ẹni tó bá ní kí ìlú yẹn kó má rojú kó má ráyè.
Àmín. Àmín.
Èmi gbàdúrà gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, Olúwa yóò máa.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá dìde ogun
À ń gbọ́ yín, màmá.
Gbogbo ẹni tó bá dìde ogun sí ilẹ̀ Odùduwà, nítorí pé a ti dìde láti ja ìjà ìgbára náà, láti gbà wá, láti gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn gbogbo ẹrú.
Àmín. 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 Àmín.
Gbogbo wọn pátápátá, kò bá jẹ́ àmì ni, ẹnikẹ́ni tó jẹ́ alágbára níbẹ̀ tó lóun ò fẹ́ gbọ́, òun ò fẹ́ gbà, ní agbára ti Ọlọ́run, bí Ọlọ́run ti ṣe gba ẹ̀mí àwọn ọmọ Fáráò, Ọlọ́run á gbẹ̀mí irú àwọn ẹni bẹ́ẹ̀.
Àmín.
Ilẹ̀ Yorùbá á rójú aráyè.
Àmín.
A ó ja ogun náà ní àjàyè. Ọlọ́run á tú wa sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn. Ẹ̀yin náà tẹ́ lè gbé ètò náà sílẹ̀, Ọlọ́run á dáàbò bò yín o.
Àmín. Àmín.
Ọlọ́run á dáàbò bò yín.
Àmín.
Gbogbo bẹ́ẹ̀ ti ṣe ń ja ìjà ìgbára náà, ẹ ò ní bógun lọ.
Àmín.
Àṣẹ Ọlọ́run.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Àṣẹ ọ̀run kò yí padà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé gan, màmá wa. Thank you very much. A dúpẹ́ lọ́wọ́ yín. Àbẹ́ní kan méjì tẹ́ fẹ́ sọ kó tó di pé mo jẹ́ kẹ́ lọ.
Ṣe rí àwọn tó ń dìde ogun yìí, àwọn àmì yẹn, Ẹ̀ káwọn Yorùbá kọ́ fọkàn balẹ̀. Gbogbo wa pátá orí tẹ̀mí ìyẹn nìkan kọ́ sílẹ̀ Yorùbá lèmi náà.
Àgbọ́yé mà.
Ẹ̀ gbogbo ìjọ ogun wọn, àwọn náà máa fi para wọn.
Àmín, àmín.
Àwọn náà máa fi para wọn. Gbogbo àwọn tó dẹ̀ wà nídìí ẹ̀
Àmín.
tí wọ́n ń tán discuss lábẹ́lẹ̀ wípé kí wọ́n lọ máa dójú kọ àwọn tó ń dìde, wọ́n ń táṣìírí àwọn. Wọ́n ń ṣe lẹ́yìn ní, ṣùgbọ́n Ọlọ́run rí gbogbo wọn. Ọlọ́run rí gbogbo wọn. Láìpẹ́ láì jìnnà,
Ọ̀nà
gbogbo wọn lẹ máa gbọ́ ìró wọn.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àdúpẹ́ fọlọ́run. Ẹ ṣé gan ni, mummy, thank you very much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. We will take calls, but please let me just put some few things out and then we will open the line. I don't want to put my phone on the flight mode because I receive updates every now and then. Some people might disagree and say we don't have that information. That is fine. That is fine. But we are living in a society now where anything happening inside Downing Street will eventually leak out. Anything happening inside the White House will eventually leak out. That is even those countries that have a very, very secured, and I say secured network. Something will still end up out. And if you think we sit down here and we alter garbage, let the federal government prove that most of the military arsenal in the southwest have not been moved out to the north. Let them come out and declare that on a live video from their press information portal, that the majority of our military arsenal that is in the southwest have not been moved out, because they know that that will be the area that people will hit. And when somebody say that the information about the coup is something that we should just brush aside, remember we were in a democratic government at some point when the military coup also came through. Nobody saw it coming then. Kò sí àkọ́kọ́ tó rí nígbà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? But the only difference now is the world has moved forward. The information has become closer. As I sit here, they are listening to me in Australia, in New Zealand. Ǹjẹ́ wọ́n tẹ̀ ronú pé ní 20 years ago, ìwọ lè jókòó síbì kan kó máa sọ̀rọ̀ níbí báyìí, kó máa gbọ́ ẹ ní Australia? We are just putting it out, whether it materializes or not, so that they are aware that we know what they are planning ahead. We will talk about the poll and the petition. We will look at how we can create more of the awareness into the remote area and beef up our people. But do you know that there was another killing in Akure? Ẹni tó bá ní àyà kó gbé ojú kúrò from the video I'm going to show you now. I will run the video few times, but not simultaneously. Let me give you the description of what that video entails so that you are aware before we play it. Once again, let us just put out this music for a few seconds and then we'll be back on the seat. But watch this one. This one also took place during the EndSARS protest.
Fucking EndSARS! You don't see what they are doing.
See what they are doing. See what they are doing. Wetin happen? Fucking end it. Wetin happen? Hey!
I'm aware there will be a protest of EndSARS in London today at 12 p.m. from the few people that put that together. That is also is something that we talked about yesterday. There will be one taking place as well. Something will eventually lead to something. EndSARS might lead to End Nigeria. Also, I'm aware that about 15, if not a little bit less, are still at Eleweran police station from those that went out in Abeokuta yesterday. The pressure is mounting. The citizens are not giving up. But like I said, nǹkan kan ló máa lead sí nǹkan kan. Let them continue with the EndSARS. The pressure is mounting on the government. But the government is preparing for the bigger picture. They know that this democracy cannot give them the weight of what they want. So they are preparing for the next phase. But we are warning them and telling them that will not happen because Yoruba people will live with or without a military takeover or not. A very good morning to those on YouTube. There's an audio that came to me yesterday, just like so many other audio that we receive and other videos and such. This is how the audio goes, and then we will continue with the, let's see if we can pull it out from the main speaker so that we get a better connection. Once again, a very good morning to those of you that have joined us.
Praise the Lord, praise the Lord, praise the Lord. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀. Mo kí wa o. Àsìkò ìlú yìí, ogun kòrónà tó ṣẹ́ kò ní gbórí mọ́. Èmi tí mò ń bá wa sọ̀rọ̀, mo bẹ̀ wá, bí o bá ti gbọ́ ohùn mi yìí, mo fẹ́ kó o fi ọ̀rọ̀ yìí message ránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí a ò fẹ́ kó kúkú òjijì. Olúwa bá mi sọ̀rọ̀, Olúwa fi ìran hàn mí gbangba wípé ogun ń bọ̀, ogun ń bọ̀, ogun ń bọ̀, ogun fẹ́ ja ìran Yorùbá, pàápàá nínú oṣù kẹwàá. Bí mo ṣe rí ìran yẹn, mo rí wípé àwọn ẹ̀yà kan tí wọn ò ní dárúkọ, òyìnbó darapọ̀ mọ́ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn ọmọ Yorùbá. Kódà nínú ìrìn àjò yẹn, mo rí wípé wọ́n kó àwọn aeroplane jáde, àwọn plane tó fi ń jagun, tí wọ́n fi bá àwa Yorùbá jagun. Ìran yẹn ní agbára púpọ̀ débi tó jẹ́ wípé èèyàn mẹ́jọ wọ́n yìnbọn fún Yorùbá kan ṣoṣo. Àwọn fence kan ga tó lé nínú ìran yẹn tó jẹ́ pé àwọn tó bá lè fo fence sódì kejì lọ, wọ́n ń bọ́, ṣùgbọ́n nínú èèyàn bí 100 tó fẹ́ fo fence, èèyàn 90 ló kú. Mo bẹ̀ wá, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ dìde. Mo wá ń bi Olúwa léèrè, Olúwa ní ohun tí èṣù fẹ́ ṣe nínú oṣù kẹwàá nìyẹn o. Mo wá bẹ̀ wá, ẹ jẹ́ ká kéde ààwẹ̀ funfun méje, kóníkálukú sọ fún ọmọ ẹ̀ tó wà ní ìdálẹ̀, ẹ̀yin baálé ilé lọ́kùnrin, ẹ̀yin ìyáálé ilé, ẹ̀yin ọmọ, kóníkálukú gbààwẹ̀ funfun méje lórí ẹbí ẹ̀. Ìtàjẹ̀sílẹ̀ kò ní kan àwa Yorùbá o. Àwa Yorùbá gangan ni wọ́n fìran hàn mí tí mo rí pé àwọn ẹ̀yà kan dìde ogun sí wa. Ìjà yìí, ìṣubú yìí pọ̀ gan, Yorùbá ṣubú gan o nínú ìjà yìí o. Ìbá sàn Ẹ jẹ́ ká gbààwẹ̀ kí ogun bá máa kó wa lẹ́rú o. Tó bá gbọ́ ọmọ Yorùbá ní ẹ fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí gbogbo Yorùbá tó bá wà ní contact ẹ̀. Ẹ kéde àwẹ̀ la gbogbo ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá káàárọ̀ ojíire já pé ká gba àwẹ̀ funfun méje ká lè ṣẹ́gun tó ń bọ̀ lójú ọ̀nà yìí, pàápàá nínú oṣù kẹwàá. A ò ní bógun lọ o. Orí àwa Yorùbá ò ní gbàbọ̀dì o. Èrò ọ̀tá lórí àwa Yorùbá, Olúwa máa yí dànù o. Gbogbo àwọn tó láwọn fẹ́ fi ogun ja ìran Yorùbá, Olúwa máa tú àṣírí wọn. A ó ṣẹ́gun, ọkàn wa ó sì balẹ̀. Jésù Olúwa wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ìran yìí hàn o. Ìjọ tólúwa dẹ̀ ti máa ń fi ìran hàn mí, ìran yìí ò mú fake rí o.
That is the audio. A lot of people will say it will not happen. We pray so that it doesn't happen. But it is important that we put it out so that you are aware, so that kò ní jẹ́ pé etí tàwa nìkan ló ń gbọ́. We're going to go to Nigeria in a minute, where I will be speaking to someone in that axis. Lẹ́ẹ̀kan sí a kí gbogbo. Ah, why did you do that for? Yeah, move it from there. A kí gbogbo àwọn tí wọ́n ń darapọ̀ mọ́ wa. A very good morning and welcome to the program. I say good morning, and we hope that as we continue to ask for Yoruba self-determination, every one of us will do as much as possible. It is not one man task. It is every Yoruba, gbogbo Yorùbá pátápátá, that have the task to make sure that we come out peacefully out of the contraction called Nigeria. It will happen, but it will take us to work extremely hard. To bring the awareness is the first key, which is what we are doing. A lot of people do not understand that pé iṣẹ́ awareness, it helps a lot. It helps to bring the conscious mind of the people. Now people are asking questions. Those difficult questions they start to ask because of the awareness, conscious mind. We know that there's poverty in the land. That's why they were still offering. Hello. Ẹ ra sà, mo mọ̀ pé ẹ máa busy láìpẹ́. Ṣé ẹ sáré bá wa sọ̀rọ̀ bí ìṣẹ́jú mélòó kan kó tó di mo ti pè nǹkan lórí WhatsApp kò lọ. Ẹ àtètè bẹ̀rẹ̀ ètò ni ìyẹn ló fà á. Àbẹ ti busy nísìn? Mo níṣẹ́ ṣe láyé àbẹ busy nísìn. Ó dà, ṣé WhatsApp, ṣé kí n pè é sórí WhatsApp? Ṣé line yóò wà on lórí WhatsApp ni? Ṣé WhatsApp yóò wà switched on? Ó dà, ẹ gbóhùn sókè, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa tí a kí yín fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo yín, àfi kí yín. Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa dárúkọ yín àti ibi tí ẹ ti ń bá wa sọ̀rọ̀ fún àǹfààní gbogbo àwọn tó ń gbọ́ wa ní gbogbo àgbáyé.
All right. Orúkọ tèmi ni Bishop Ayọ̀ọ́lá James. Ẹ̀rí láti Nàìjíríà. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi káàkiri gbogbo àgbáyé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Oòduà. Ọlọ́run á ràn gbogbo wa ṣe o.
Àmín.
Ẹ̀rí a sì ṣàṣejèrè, a ṣàṣeyọrí nínú ilé ìta dọ́wọ́lé yìí.
Àmín.
Ẹ̀rí ojú òsì ní tì wá.
Àmín.
Ọ̀rọ̀ mi àkọ́kọ́, ẹ̀rí gbogbo àwa tí a ṣe tán láti jàjàgbara, mo kọ́kọ́ fẹ́ fún ní ọ̀rọ̀ ìyànjú.
Nítorí pé kì í ṣe àkọ́kọ́ irú ẹ̀ ní, kì í dẹ̀ ṣe Nàìjíríà ní irú ẹ̀ tí kọ́kọ́ ṣẹlẹ̀. Ẹ̀rí kó kíṣẹ́ ìkó lè rọ̀ wá lọ́rùn. Mo dẹ̀ gbàgbọ́ pé ó ti rọ̀ wá lọ́rùn torí pé ìmọ̀ sí Ọlọ́run ni. Ẹ̀rí àti pàápàá jùlọ, mo fẹ́ ká kíyèsí Bible pattern, ẹ̀rí ìṣe tinú Bíbélì. Gbogbo ayé ló mọ ìtàn àwọn ọmọ Ísírẹ́lì, bọ́lọ́run ṣe kó wọn kúrò lóko ẹrú Fáráò. The same system náà ló máa ń ṣẹlẹ̀. Gbogbo àwa tí a ṣe táwọn, ẹ má jẹ́ kí nǹkan kan kó gbé omi ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn rárá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tọ́lọ́run bá lè lo èèyàn méjì péré fún àwọn ọmọ Ísírẹ́lì, ẹ̀rí Mósè àti Árónì, tó dẹ̀ ṣàṣeyọrí mélòó mélòó. Ẹ̀rí Ọlọ́run kì í fi ọ̀pọ̀ ènìyàn jagun o. Ká má dúró de pé ó nígbà tí àwọn lágbájá tàbí támọ̀dù tàbí this and that. Ẹ̀rí tọ́lọ́run ti fi sí lọ́kàn láti ja ìjà òmìnira yìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ọlọ́run á dẹ̀ ran gbogbo wa lọ́wọ́. Ẹ̀rí a ní mọ́ṣì. Ẹ̀rí kì í ṣe gbogbo everything ni mo lè sọ lórí lórí afẹ́fẹ́.
Àgbọ́yé. Ó yé mi.
Ẹ̀rí oríṣiríṣi ọ̀nà la lè gbé gbà tí ò sì ní sísàjẹ̀ sílẹ̀. Ẹ̀rí kàkà káwọn ó dàgbọ́, Ọlọ́run ti ń jà fún wa. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Aso Rock wọn ni. Ara àwọn tó ń kó wa sìn, èyí ti gbẹ́mìí mì nínú wọn, èmi ò gbádùn. Ẹ̀rí ọwọ́ Ọlọ́run nìyẹn. Kìkì pé ká tẹ̀síwájú níwọ̀nba sí. Ẹ̀rí mọ̀ pé àrùn òmìnira náà gbà nínú ọdún yìí.
Àmín.
Ẹ̀rí torí pé Ọlọ́run ti fi hàn mí ní nǹkan bí ọdún 5 sẹ́yìn. Ọdọọdún ni mo rán àwọn ìjọ tí mo ń ṣàkóso létí. Níbẹ̀rẹ̀ ọdún yìí, mo rí nínú ìran kedere tí mo rí pé ọwọ́ wá, ó sì fa àwòrán Nàìjíríà, ó sì fàya. Mo dẹ̀ sọ di mímọ̀ fún àwọn ènìyàn ní January ọdún yìí. Ẹ̀rí òun náà lọ́lọ́run ti gbé ẹ̀yin afárá láti òkèèrè dìde láti wá gbà wá ní Nàìjíríà. Nítorí àwa tá a wà ní Nàìjíríà, ẹ̀rí àmọ́ ẹ̀rí ìyà ti mọ́ wa lára gan. Wọ́n ti fi dúdú bò wá lójú. Àti pé ọ̀pọ̀lọpọ̀ wa la jáde, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. A ti lérò pé bí ó yẹ kó ṣe rí náà nìyẹn. Ẹ̀rí tó Ọlọ́run dẹ̀ ti gbé ẹ̀yin afárá dìde. Ẹ̀yin ẹ dìde. Ẹ̀yin ló lè ja ìjà yìí fún wa. Torí lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ní ìfẹ́ mọ̀ nǹkan tó ń lọ náà gbọ́ nípa ìjà àjìjàgbara yìí. Ìwọ̀nba àwọn díẹ̀ ló gbọ́, àṣẹ̀ṣẹ̀ ń sọ di mímọ̀ fáwọn èèyàn ni. Àwọn mìíràn tí mo rò pé ó yẹ kí ó mọ̀ sí, ẹ̀rí wọn mọ̀ nǹkan kan rárá rárá, wọn gbọ́ nǹkan kan. Ẹ jẹ́ ká túbọ̀ polongo ẹ̀ fáwọn ènìyàn. Ẹ̀rí ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé ìwọ̀nba ẹ̀yin tí ẹ ti dìde yìí, ẹ jọ̀ọ́, ẹ má rẹ̀wẹ̀sì, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó gbé ìrẹ̀wẹ̀sì sí yín lọ́kàn. Bó ṣe rí nígbà yí àwọn ọmọ Ísírẹ́lì nìyẹn. Ẹ̀rí mọ̀ pé ó dé stéèjì kan, àwọn àgbààgbà Ísírẹ́lì kóra wọn jọ, wọ́n wá bá Mósè, wọ́n sọ fún Mósè pé a ti sọ fún ọ pé kó fi wálẹ̀ báyìí. Bó ṣe rí náà ní ìsìn nìyẹn. Àwọn tẹ́ ẹ lè rò pé bóyá àwọn olóṣèlú rádaràda gbogbo tán tán jẹ wá ru wọ̀nyí, wọn ò ní fẹ́ ká gba òmìnira yìí. Bẹ́ẹ̀ náà lórí nígbà yí àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n Mósè tẹ̀síwájú, Ọlọ́run dẹ̀ ti Mósè lẹ́yìn, Ọlọ́run náà yóò ti ẹ̀yin náà lẹ́yìn.
Àmín.
Ẹ̀yin. Number two ni wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin tí kì í ṣe gbogbo èèyàn ló ní fóònù tá a fi lè máa wo gbogbo owó tẹ́ ẹ ṣe yìí. Èèyàn mélòó ló ní fóònù nílẹ̀ yìí tó nírú fóònù kankan fi pè ìmíì rọ́bà ni wọ́n fi dì í, wọn ò lè gbọ́ nǹkan gbogbo tá a ń wí wọ̀nyí. Ẹ̀rí condition tí wọ́n fi wá sí ní Nàìjíríà nìyẹn. Kì í ṣe gbogbo èèyàn ló ní fóònù tá a fi lè ṣe, tá a fi lè wo gbogbo program tẹ́ ń ṣe wọ̀nyí. Ara kùdìẹ̀kudiẹ ní Nàìjíríà nìyẹn. Ìwọ̀nba àwọn ènìyàn táṣẹ́rẹ́ ló ń gbọ́ program wọ̀nyí lórí íńtánẹ́ẹ̀tì. Torí náà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ó dé bá wa. Ẹ̀rí a mọ ọ̀nà gbogbo, a ṣetán láti frustrate ìjọba yìí tán bá fẹ́ mu lọ́wọ́ ẹ̀rọ, kò dẹ̀ ní àṣẹ jẹ̀ sílẹ̀.
Àgbọ́yé.
Ẹ̀rí ọ̀nà bí ogún ló wà lẹ́ta lè gbà. Ẹ̀rí Tọ́lọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ tí ò ní sí ìtàjẹ̀ sílẹ̀.
Àmín Jésù.
Torí pé mo rí i pé kò sí ìtàjẹ̀ sílẹ̀. Tó bá jẹ́ pé idà la fi fa fúláàgì yẹn ya ni, ẹ̀rí á jẹ́ pé ogun la fẹ́ jà nìyẹn. Ṣùgbọ́n ọwọ́ ni mo rí tí tó túmọ̀ sí ìtùbí ìnùbí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká túbọ̀ tẹ̀síwájú. Ọlọ́run á ran gbogbo wa ṣe o.
Àmín.
Ọlọ́run á fún wa ní ìpínlẹ̀ Oòduà wa nírọ̀rùn.
Àmín. Àmín.
Ẹ̀rí àwọn àgbààgbà kọ̀ọ̀kan dìde. Irú Ọbásanjọ́ ti sọ̀rọ̀, irú Wọlé Ṣóyínká ti sọ̀rọ̀. Àwọn ẹ̀rí kì í ṣe gbogbo èèyàn lẹ́nu wọn la àwọn àgbààgbà lẹ́nu wọn tó lókè. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tó ti dìde, tó ti rí nǹkan tẹ́yìn afárásì sọ yìí, ẹ̀rí ẹ jẹ́ kí ìyẹn ó fi wá lọ́kàn balẹ̀. Apájúlọ àwọn kọ̀ọ̀kan, àwọn akíkanjú jagunjagun bí irú àwọn Sunday Ìgbòho, bí àwọn bàbá Gani Adams, ẹ̀rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti Prophet Akíntóyè.
Professor Akíntóyè.
Gbogbo àwọn òye náà ti tó. Ẹ̀rí ẹ jẹ́ ká tì wọ́n lẹ́yìn. Ẹ̀rí and nípa petition tí ẹ ń sọ yìí, èmi tẹ̀ sí rò pé ó yẹ ká ti rí bíi 10 million tí yóò ti fààyè. Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló gbọ́. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mọ̀. Ẹ̀rí ẹ jẹ́ ká tún gbé gba ọ̀nà mìíràn tí yóò rọrùn. Bí àwọn ẹ̀rí irú lọ́dọ̀ mi ní ìsìn, at least ó kéré màá rí 10,000 tí yóò sáyẹn lẹ́yìn sọ́la. Ẹ̀rí ọ̀nà tá a máa gbé gbà tí yóò rọ àwọn ènìyàn lọ́rùn, àwọn ìyálọ́jà, àwọn ọmọléèwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àdúpẹ́ fọ́lọ́run.
Ẹ jẹ́ ká wo ọ̀nà tí a gbé gbà tí a fi lè sáyìn gbogbo petition wọ̀nyí. Ẹ̀rí àwọn tó dẹ̀ ń sọ̀sọkúsọ, ẹ má jẹ́ ká dá wọn lóhùn, bó ti rí náà nìyẹn. Oníjẹkújẹ ni wọ́n. Ẹ̀rí gbogbo wọn lọ́lọ́run ó dẹ̀ bá a gbé dè tí òmìnira Oòduà yóò sì ṣojú gbogbo wa. Irú àwọn olóṣèlú wa oníjẹkújẹ, bẹ̀rẹ̀ látòrí Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀rí irú Bọ́lá Ahmed Tinubu yẹn, àwa náà yíjọ dàgbà sí Olúwọlé ni. Ẹ̀rí mo mọ ìtàn Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀rí kì í ṣe Tinubu ló jẹ́ tẹ́lẹ̀. Ẹ̀rí kì í àmọ́ bí tó ti rí appellation Tinubu yẹn, ká ní bàbá rẹ̀ tó jẹ́ Tinubu tàbí ìyá rẹ̀ tó jẹ́ Tinubu. Tinubu kan ṣoṣo la mọ̀, obìnrin sì ni, ọmọ Ìjẹ̀rò Èkìtì ni. Ẹ̀rí Madam Tinubu, òun náà fi sọ Tinubu yẹn ní Tinubu. Ẹ̀rí tó gbogbo ìtàn rẹ̀ la mọ̀. Tí ò bá sì jáwọ́, ó ṣetán láti darapọ̀ mọ́ wa. Ọlọ́run yóò bá wa yẹ̀yẹ́ rẹ̀ tàbí àwọn bàbá gbogbo. Ohun mìíràn tí mo tún fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí educate wa ni wípé ó tó ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pàtàkì pàtàkì lẹ́rù ní ọmọ yìí pé kò sì rí bẹ́ẹ̀. Òun ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ní investment sílẹ̀ Haúsá, wọ́n ní sílẹ̀ Ìgbò. Bí a ṣe fẹ́ ṣe kò ní affect business anybody.
Àgbọ́yé.
Kò ní affect business anybody at all. Ẹ wo àwọn olóṣèlú wa wọ̀nyí o, bẹ̀rẹ̀ láti orí Bọ́lá Ahmed Tinubu ni àtàwọn bẹ́ẹ̀ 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 àti gbogbo àwọn tó wà níjọba yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní investment sí òkèèrè sílùú ibòmíì. Bí yóò ṣe rí náà nìyẹn. Ẹ̀rí àní bẹ́ẹ̀ nìkan kan jà, kìkì í pé a fẹ́ wà lómìnira, ká máa dájọba ti ara wa ṣe nílẹ̀ Yorùbá, kí Ìgbò náà mọ ẹ̀dá tí wọ́n ṣe. Ètò tí wọ́n bá gbé kalẹ̀ bẹ́ẹ̀, bóyá a máa ní ìwé tá a máa fi gbé ọ̀dọ̀ ara wa ni, a lè ní ètò tá a fi lè mọ gbé ọ̀dọ̀ ara wa ni. Gbogbo àlàyé wọ̀nyí ni kẹ́ ẹ jẹ́ ká máa ṣe fún àwọn ènìyàn wa kó lè yé wọn pé kò affect anybody. Ẹ̀rí a fẹ́ padà sí ìjọba tí àwọn Awólọ́wọ̀ lò sílẹ̀ Yorùbá fi tó fi tayọ̀. Ẹ̀rí náà la fẹ́ padà sí náà. Ẹ̀rí ọ̀rọ̀ ìyànjú tí mo ní.
Ẹ má ẹ kó tó ẹ jẹ́ kí ẹ má bínú, bàbá wa.
Ẹ̀rí àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ kan wà yàtọ̀ sí àwọn ẹgbẹ́ gbogbo tó ti wà yẹn. Ẹgbẹ́ àkọ́kọ́ ìyẹn ni wípé báwo la á ṣe ṣiṣẹ́ tọ̀ àwọn CAN. Ẹ̀rí ká recognize wọn, ká ṣiṣẹ́ tọ̀ wọ́n. Báwo la á ṣe ṣiṣẹ́ tọ̀ àwọn Muslim? Ẹ̀rí àwọn Islam organization, ká ṣiṣẹ́ tọ̀ wọ́n. Ká mọ̀ mọ́ wo pé bóyá ọ̀rọ̀ ẹ̀sìn ni, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ délé tó délẹ̀ yìí, ọ̀rọ̀ òmìnira ni. Ẹ̀rí àwọn kẹta ìyẹn ni wípé kì í ṣe gbogbo àwọn olóṣèlú wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ti sú.
Ẹ̀rí bàbá ṣiṣẹ́ tọ̀ wọ́n, wọ́n lè bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n náà ní House of Assembly. Ẹ̀rí, apart from that, ẹ wo tó ṣẹlẹ̀ ní ìsìn, àwọn Kwara South, wọ́n ti kọ̀wé sí House of Assembly wa pé àwọn ò ṣe North. Ara ìgbésẹ̀ nìyẹn. Àwọn Kogi, àwọn Kàbà, àwọn náà ti kọ̀wé bẹ́ẹ̀ pé àwọn ò bá North ṣe mọ́. Ẹ̀rí, Western náà, ọmọ Oòduà làwọn. Ara ìgbésẹ̀ gbogbo nìyẹn tó yẹ ká gbé dáadáa, ká ṣiṣẹ́ tọ ara wa, nítorí pé ní Nàìjíríà ń bí ọ̀pọ̀lọpọ̀ òkè ẹ̀ mọ nǹkan tó ń lọ rárá. Ẹ̀rí, a dẹ̀ mọ ọ̀nà gbogbo. Ẹ̀rí, ká dẹ̀ mọ ṣèpàdé àwa tá a ṣe tán, bá ṣe ní Nàìjíríà, bá ṣe lókè òkun, ẹ̀yin tẹ́ wà, kẹ́ bẹ̀rẹ̀ sí pìmọ̀ pọ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ṣe meeting lóòrèkóòrè. Kí ni ohun tó tún kù? Àti jáde ní on the 1st October, kí ni the next thing tó kù? Mo rí i pé petition yẹn ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí lọ́sẹ̀ yìí gan, ká polongo ẹ̀ bí yóò ṣe wà lárọ̀ọ́wọ́tó gbogbo everybody, tí kúkúkú yóò lè mọ sáyẹn. Ẹ̀rí, ìyẹn jẹ́ ohun tó ṣe pàtàkì. Yàtọ̀ sí ti petition yẹn, any something tó bá tún kù, ẹ̀rí, ẹ jẹ́ ká tètè mọ ìgbésẹ̀ tó kàn. Ẹ̀rí, ká máa gbé. Tá a bá ń ṣèpàdé, ibẹ̀ ní ìmọ̀ràn oríṣiríṣi yóò ti máa yọ. Ẹ̀rí, ká pé bíríkótó, ká pé bíríkótó. Ẹ̀rí, ẹ̀rí pé kò ní nira rárá. Ṣèbí ènìyàn làwọn tó wà bẹ́ẹ̀, àwọn nìkan ń bẹ lọ́wọ́ wọn náà o. Ẹ̀rí, a lè dàrú mọ́ wọn lọ́wọ́.
Ẹ kọ́
ẹ ráyè ara wọn gan tí yóò sáàbì gbọ́ba sú wọn. Ẹ̀rí, mo ń sọ fẹ́nìkan, ẹ wo irú election tó ṣẹlẹ̀ ní àná ní Ondo State now. A lè dàrú kó má ṣeé ṣe, ṣùgbọ́n a kàn ní sùúrù fúrú yẹn pé ká sì ní sùúrù náà, ká sì máa tẹ̀síwájú nínú gbogbo tá a ṣe.
Ẹ jẹ́ kí n bí bàbá wa. Ẹ̀hẹ́n, tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín náà nìyẹn pé ṣá a máa lọ fún.
Torí pé kò sẹ́ni tí yóò jáde.
So a ní bàbá, ẹ jẹ́ kí n gbálàyé yẹn dáadáa. Ẹ jẹ́ kí
Kò sẹ́ni kankan tá a kò láàyè.
So 2023.
Nípa gbogbo wọ̀nyẹn, wọ́n jẹ́ ká concentrate lérí Oòduà nation wa tá a fẹ́ gbà. Ọlọ́run yóò sì fún wa ṣe.
Ẹ ṣé gan, ẹ ṣé gan bàbá.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Kó tó di pé màá jẹ́ kẹ́ lọ,
Àwọn rírì iṣẹ́ yín o.
Gbogbo ọmọ káàárọ̀ òjíire ní máa kí yín. Wọ́n ní máa àmín, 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 àmín. Wọ́n ní máa kí yín bàbá. Wọ́n ní àgbà yín ò ní àgbà yín máa dalẹ̀ fún wa dáadáa, à máa rí yín bá. Ẹ̀yin lẹ pè mí, kò ń ṣe mí àbí a sọ̀rọ̀ rí bàbá?
No.
Ẹ̀hẹ́, torí pé ẹlòmíà ní "Ah, níbo ló tútù lọ gbé àwọn bàbá yìí wá, àkúkú sọ̀rọ̀ rí." Ẹ̀yin lẹ pè mí lánàá. Nígbà tẹ́ wá pè mí, mo ní kò ní jẹ́ pé mi nìkan ni màá fi tí gbọ́, torí pé àwọn tó wá ń sọ pé ìtagbédání yìí, Odùduwà tẹ́ ń sọ̀rọ̀ yìí, ìlànà Kìrìsìtẹ́nì kò bá mu. Kí lẹ máa bá wa sọ sí bàbá?
Ẹ ọ̀rọ̀ pé a fẹ́ gbọ́ ẹ̀rí, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ọmọ Ísírẹ́lì ní ẹ̀sìn Júù wọn, Kírísítẹ́nì sì wà ń bẹ̀, Mùsùlùmí sì wà ń bẹ̀, ṣùgbọ́n tó bá di ọ̀rọ̀ orílẹ̀-èdè wọn, hàn ti tẹ̀sí sí o. Ẹ̀rí, wọ́n defend òun ló jẹ́ kí orílẹ̀-èdè wọn dáa, òun ló jẹ́ kó di alágbára, òun ló ẹ̀rí tó ohun táwa náà fẹ́ ṣe nìyẹn. Kì í ṣe ní orílẹ̀-èdè tá a lọ yìí, olúkúlùkù yóò máa ṣẹ̀sìn tó bá wù ní. Kì í ṣe tipátipá bí irú ilé ìfẹ́ fẹ́ mú wa tipátipá sọ wá dẹlẹ́sìn kan yìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ o. Ẹni tó bá wò ó sí bóyá ọ̀rọ̀ ẹ̀sìn wù, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Ẹ̀rí, nílẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀ wípé bí Mùsùlùmí bá ní nǹkan ṣe, àwa Kírísítẹ́nì máa ń lọ síbẹ̀. Bí àwa Kírísítẹ́nì náà bá ní nǹkan ṣe, àwọn Mùsùlùmí máa wá síbẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ̀rí, yàtọ̀ sí yẹn, ẹni tó bá gbé nǹkan tí ò bójú mu, ká sọ fún gbà, kì í sọ̀rọ̀ ìjà, ká ṣàlàyé fún un. Irú ẹni tí mo ń sọ̀rọ̀ yìí náà, ẹ̀rí, bàbá tó bí mi, agbọ̀nrìṣà pọ́nbélé ni. Ẹ̀rí, ṣùgbọ́n èmi mo bá ṣe ìyanu Ọlọ́run pàdé, mo sì fayé mi fún Jésù. Ó ṣe kò dẹ̀ síjà. Ẹ̀rí, àjọ ń gbélé lálàáfíà, àlàáfíà wà láàrin ara wa. Ohun tí mo mọ̀ nípa Ọlọ́run, màá sọ
Ẹ ṣé gan, bàbá wa. Ẹ kó tó di pé màá fún yín ní àǹfààní kẹ́ fún wa ní, ẹ lè wá ká máa fún wa ní àdúrà, àmọ́ kẹ́ tó fún wa ní àdúrà yẹn, kí ni ìṣítí tẹ́ fẹ́ fún gbogbo àwọn tó ń gbọ́ wa? Nítorí pé oríṣiríṣi ọmọ káàárọ̀ òjíire ló ń gbọ́ wa. Ẹlòmíì bá dẹ̀ gbọ́, ó lè má yé dáadáa, àmọ́ ẹ̀yin lẹ́yìn wà Nàìjíríà, ẹ gbọ́ yé pé sẹ́, àbí mo gbọ́ dáadáa létí yín ni pé freedom la fẹ́ gbà, kò ní kankan ṣe pẹ̀lẹ́sìn, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe pé, bàbá?
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ bá mi ṣe ìṣítí fún gbogbo ọmọ káàárọ̀ òjíire tó wà ní àgbáyé tó ń gbọ́ yín, táwọn náà ní máa kí yín, wọ́n ń gbọ́ yín lọ Australia, New Zealand, l'Amẹ́ríkà. Ẹ fún wa ní ìṣítí, kẹ́ wá fún wa ní àdúrà lé, torí mo mọ̀ pé ẹ níjọsìn tẹ́ máa ṣe ní 11 o'clock. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé ẹ lè máa ní àkí ló ń sọ lọ́hùn-ún, àgbọ̀ ẹ rí i pé nǹkan sọ lọ́hùn yẹn, ó dà ń pé nǹkan yìí náà ti rí nínú tí Ọlọ́run fi ràn yín. Ọlọ́run dẹ̀ ní kúrò lẹ́yìn yín o. Bàbá, ẹ fún wa ní ìṣítí, kẹ́ dẹ̀ fún wa ládùúrà. Àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi láǹfààní, torí ó tọ́jọ́ bíi 3 tí àwa tá a wà ní Nàìjíríà ń bí, mo ń pe bàbá Èkìtì, àyíjọ máa ń sọ̀rọ̀ ẹ̀rí, and mo ṣe tún pè yín lánàá pé nípa petition yẹn ẹ̀rí, mo sì ń fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Oòduà, á ṣàṣeyọrí o. Ẹ má jẹ́ kó sú wa, yóò pé wa gan-an, ẹ̀rí yóò pé wa. Ẹ wo tí Nàìjíríà dà, Nàìjíríà ò lè dá a mọ́. Mo máa ń sọ, kì í ṣe pé bóyá mo ń ṣépè, ẹ̀rí system wa ò dáa, kò sọ́gbọ́n kan tá a lè dá sí i. Torí náà, ẹ̀yin ọmọ Oòduà, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ká dẹ̀ máa gbàdúrà, káwọn mùsùlùmí máa gbàdúrà lọ́nà tán máa gbàdúrà, káwọn kírísítẹ́nì náà máa gbàdúrà, àwọn bàbá bàbá wa nínú Olúwa náà. Ẹ̀rí ọ̀rọ̀ òmìnira lélẹ́yìí o, torí ọ̀rọ̀ òmìnira ó yé àwa kírísítẹ́nì dáadáa gan. Ẹ̀rí Ọlọ́run dẹ̀ fún wa lómìnira.
Àmín.
Ẹ̀rí yóò fi wá lọ́kàn balẹ̀. Àwọn ìjọ ilẹ̀ ìlérí tiwa náà làwa náà ń lọ yóò, ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ báwa náà ti ṣe mọ̀, ẹ́ ló yẹ ọ̀pọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ wa tó jáde iléèwé lọ́dọọdún.
Tọ́ níṣẹ́.
Ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ ẹ̀rí kan rọ̀ǹkan lọ. Ṣùgbọ́n tá a bá gba òmìnira ara wa, ọgbọ́n ń bẹ, ìmọ̀ ń bẹ nílẹ̀ Yorùbá tá a fi ṣètò gbogbo ẹ̀. Ẹ wo irú àwọn tí a bá sọ̀tàn tó ń ṣe irú nǹkan tá a fi ń sọ̀rọ̀ sí gbogbo àgbáyé wọ̀nyí, ọgbọ́n ń bẹ lórí wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti wà ní London 20 years, 30 years. Òǹgbẹ ilé ń gbẹ wọ́n àti wá sílé, ó wá difficult fún wọn.
Ilé ò ṣe wà.
À ń gbéra wa gbé bí à ń para wa.
Ilé ò ṣe wà.
Àwọn tó fẹ́ tó dáàbò bò wá, àwọn ló tó ń pa wá. Ẹ̀rí ẹ̀wọ̀n yẹn ọ̀rẹ́ ráìtì ti di 30 something thousand. Ẹ̀rí.
Ebi wá sùn lọ́rọ̀ àì.
Bẹ́ẹ̀ ni, ìyà yìí pọ̀ gan-an, ṣùgbọ́n tákòókò lójú Ọlọ́run.
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ jẹ́ ká gbà fọlọ́run pé àkókò nìyí fáwọn ọmọ Odùduwà láti gba òmìnira wa.
A dúpẹ́ fọ́lọ́run.
Àwọn ọmọ Ìgbò náà ń jà fún tiwọn. Ọlọ́run yóò sì fún gbogbo wa ṣe.
Àmín.
Ẹ̀rí ẹjọ́, ẹ jẹ́ ká fọkàn balẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ̀rí lágbára Ọlọ́run, níbi tọ́dún yìí kù sí, Ọlọ́run yóò túbọ̀ dá sí wa, yóò sì fún wa lómìnira tá à ń fẹ́. Sóòótọ́, gẹ́gẹ́ bí mo ti ń sọ, ẹ̀rí kò affect ẹ̀sìn anybody.
Ẹ ṣé gan ni.
Àwa ẹ̀rí òfin tá a ń lò láyé àtijọ́ ni wípé orílẹ̀-èdè yìí kò wà fún ẹ̀sìn kẹsẹ̀ kankan. Gbogbo wa la wà free láti ṣẹ̀sìn wa gẹ́gẹ́ bó ṣe wù wá.
A dúpẹ́.
Ẹ̀rí òfin orílẹ̀-èdè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tó fẹ́ tó ń kó wa ní pápá mára tán mú wa sí wọ̀nyí lọ́lọ́run fẹ́ gbà wá lọ́wọ́ wọn.
A dúpẹ́ fọ́lọ́run.
Ọlọ́run yóò sì gbà wá.
Àmín bàbá.
Ẹ̀rí ká gbàdúrà.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Ọlọ́run wọ lọ́lọ́run gbogbo ẹran ara.
Àmín.
Kò sóhun tó ṣòro fún ọ.
Àmín.
Àlẹ́ pákan, àlẹ́ bọn, àti ẹ̀ ládàá. Ẹ̀rí torí ọ̀rọ̀ rẹ wípé ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó lágbára nínú ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run tó rán ọ̀pọ̀lọ́ ọ̀pọ̀lọ́ lásán lásán, kí làwọn ọmọ Ísírẹ́lì fẹ́ fi bá Fáráò jagun? Ṣùgbọ́n ìwọ Ọlọ́run gbọ̀nà àrà, ó gbọ̀nà ìyanu, ó wọlé Fáráò pẹ̀lú ọ̀pọ̀lọ́. Fáráò dẹ̀ surrender fún ọ̀pọ̀lọ́. Ìyanu ìran o. Arán tí a sọ̀rọ̀, afẹ́ kó ṣẹ̀rù bà wọ́n, afẹ́ kó já wọn láyà, afẹ́ kó yan wọn agbára, kán tú wa sílẹ̀, kán ní ọ̀dà ẹ̀ máa lọ.
Àmín. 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 Àmín.
Ẹ̀rí Olúwa, ó lè ṣe jù Bẹ́ẹ̀ lọ, Olúwa ṣe fún wa.
Àmín Jésù.
Nínú ọdún yìí la fẹ́ kó o ṣe.
Àṣẹ.
Ọlọ́run ìyanu.
Inshallah.
Àti gbogbo àwọn tó wà lásòrò, gbogbo àwọn tó ń ṣe ìjọba lé wa lórí, ìbá ṣe ní òkè pátápátá, ìbá ṣe ní state, ìbá ṣe ní local government, Olúwa bá wa fọwọ́ tọ́ ọkàn wọn káwọn náà lè rí ohun tá a rí yìí, torí àwọn ọmọ ẹgbẹ́ ò tètè rí pé òmìnira ẹ̀rí oko ẹ̀rí yẹn náà bá ṣe wà títí lónìí. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run tó sọ wọ́n dòmìnira, Jésù oní tó bá sọ wá dòmìnira, á di òmìnira nítòótọ́. Á fi gbogbo nǹkan wọ̀nyí lé ọ lọ́wọ́. Bàbá, àwọn tí ò fẹ́ fi wá lọ́kàn balẹ̀ láti sìn ọ́, bàbá, gbà wá lọ́wọ́ wọn.
Àmín.
Kó sọ wá dòmìnira.
Àmín.
Agbára òmìnira rẹ, afẹ́fẹ́ fi gbé Odùduwà dúró.
Àmín.
Lórúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo àwọn oníjẹkújẹ, Olúwa, afẹ́ tó dójú tì wọ́n ní gbangba, afẹ́ káàṣírí wọn ó tú, kó sọ wọ́n dẹni yẹ̀yẹ́. Ní orúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀.
Àmín.
Àwọn ọmọ rẹ tó wà lókè òkun wọ̀nyí tó jágbùgbù pé àwọn fẹ́ wá tú orílẹ̀-èdè Odùduwà ṣe, Olúwa ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Jẹ́ kán kọ́ lè kó délé, fi wọ́n lọ́kàn balẹ̀.
Àmín. Àmín.
Eléyìí tá a dáwọ́lé yà, àfẹ́ tàjẹ́ ẹni tá a fẹ́ pàdánù ẹnikẹ́ni, àfẹ́ tàjẹ́ ẹnikẹ́ni sílẹ̀, torí ẹni tó bá fi dà pààyàn, nípa ìjà náà là ó fà á. Bàbá, ìwọ Ọlọ́run ṣe nírọ̀rùn fún wa ká lè máa dúpẹ́ nínú ọdún yìí. A fẹ́ hó ìhó ayọ̀, a fẹ́ hó ìhó ìṣẹ́gun. Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Orúkọ Jésù, Olúwa, a fi gbogbo àwọn ọmọ rẹ tí ń bẹ lókè òkun wọ̀nyí, jẹ́ ká kéré oko délé, jẹ́ kán rí tajé ṣe, ṣàánú fún wọn, dáàbò bò wọ́n, mú wọn bójú rere pàdé ní AU ní UN ní Amẹ́ríkà ní UK ní níbi gbogbo tí wọ́n wà, wọ́n bẹ̀rẹ̀ sí bójú rere pàdé. Kọ́rọ̀ wọn dàbí ti ọkùnrin yẹn tó tọrọ àyè lọ́wọ́ ọba pé òun fẹ́ lọ mọ di Jerusalem, ẹ̀rí kan kó ọrọ̀ kan kó ọ kó gbogbo wá sórí.
Ìṣọ̀kan ló lè.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Jésù Kristu Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan fún àǹfààní tí a rí bá sọ̀rọ̀. A tún máa sọ̀rọ̀ lẹ́yìn, a tún máa pè yín wá ní lóòrèkóòrè kẹ́ máa wá ṣí wa ní etí fáǹfààní ẹni tí ó dà pé ọ̀rọ̀ yẹn ò fẹ́ yé nígbà táwa bá ń sọ̀rọ̀ níbí. Ẹ ṣé gan, alàgbà wa tí a ti ń bá sọ̀rọ̀ láti bí almost 24 minutes. Màmá rí yín bá o. Ẹ ṣé gan ni o. Ẹ kúfẹ̀ẹ́. Ó dàbọ̀. Báyìí o. Ẹ bá kí gbogbo àwọn ìlú Ìlọrin lọ́hùn o.
Ẹ bá kí gbogbo àwọn èèyàn wa gbogbo
Àwọn náà wọ́n kí yín o. Ẹ ṣé gan ni o. Thank you very much, sir. Well, this is Koiki Media. We go live and bring you different individuals. Tó bá ṣe ń pè mí, I have said it. This is not something we will sit here and we will disrespect any religion. I will not allow you to do so. We will question the ones that are not doing so. I have said it so many times. We have, okay, let's just allow this caller, even though we've not opened the phone line. Ẹ bá wa mute ti tẹ̀yìn yẹn, gbogbo ìgbà la máa ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute tẹ̀yìn yẹn ń wọlé sínú bíbá. Àwa nìyẹn. Ẹ bá wa mute tẹ̀yìn, màmá wa, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín. Ẹnikẹ́ni tó bá fẹ́ pè wọlé, ẹ bá wa mute tẹ̀yìn yẹn pátápátá. Fóònù yín nìkan ni ká fi máa gbọ́ yín, a má tún máa gbọ́ tí tó tún sọ̀rọ̀ nínú ilé. Ẹ gbóhùn sókè, màmá wa. Níbo lẹ ti ń pè wá àti orúkọ yín? +34.
À ń pè yín láti ìlú Spain, nílùú
Spain, Madrid. Ẹ káàbọ̀. Orúkọ yín mà, ẹ bá wa dá sétò náà.
Àwọn kẹ́kọ̀ọ́ náà.
Màmá wa Àmọ̀kẹ́, welcome on board.
Yes, sir. Ohun tí bàbá wa sọ̀rọ̀ tán lé lórí, mo kàn fẹ́ mú point kan jáde ń bẹ̀, sir.
Ẹ gbọ́, ẹ já gbọ́.
Mo rí problem tí Nàìjíríà ní ni wípé ó ṣẹlẹ̀ táwa gan mọ̀ tẹ́pẹ́ tẹ́ bá fẹ́ pè wọ́n, wọ́n á ti pa data. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa pè wọ́n ní normal line pé ó yá, ẹ bá wa tan data o, a fẹ́ bá yín sọ̀rọ̀. So problem internet ni problem wọn bẹ̀ yẹn, number one. Then number two, thank God for the grace tó fún wa láti ṣe rally tá a ṣe to create more awareness. A lot of people ní òye òye. Ẹ bá mẹ́lòmíì sọ̀rọ̀ about Odùduwà Republic, ẹnìkan tiẹ̀ sọ fún mi, ó ní, "Ah, Odùduwà, káwọn join OPC, wípé àwọn kan wà lérí ọ̀dọ̀ àwọn pè wọ́n ní Oòduà People Congress." Mo ní no, wọn ò ní kẹ́ join OPC o. Well, people are They believe that wọ́n bá sọ pé Odùduwà, it's tradition. They don't understand what we are really talking about. So mo wá ní wọn ní kẹjọ OPC, we want to become a Yorùbá nation. Wọ́n ní ìran Yorùbá ni wọ́n ń pè ní Odùduwà. Táwọn tó kàn jẹ́ APC yẹn, they are another group entirely, but generally ìran Yorùbá ó ní wọ́n ń pè ní Odùduwà. But I have to create time to explain more and more and more kí wọ́n tó lè understand. Then ọ̀pọ̀lọpọ̀ ṣe mọ̀ nílùú Nàìjíríà, ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ó ti di nǹkan fẹ́ lòmíì tó jẹ́ pé ẹlòmíì ti gbé ẹ̀sìn kárí, ó ti gbàgbé culture, ó ti gbàgbé everything about their background. So ẹnìkan wá ń dáhùn pé, ah, tí wọ́n bá gbé Odùduwà wá, definitely everybody will begin to worship one religion. Mo ní no, not like that. Kí Christianity tẹ́yìn ń sọ pé ń practice níbẹ̀ kó lè rọ̀ yín lọ́rùn, kó lè ṣeé ṣe. Òun náà ní Yorùbá nation ṣe fẹ́ wá. Mo ní, for example, ẹ wo ilẹ̀ òkè ọya náà, bó ṣe ń pa Kìrìsìtẹ́nì, tó ṣe ń dáná sun chọ́ọ̀chì. Èèyàn mélòó ló wá láti ilẹ̀ Ísírẹ́lì tó wá jà pé àìsàn tá a fún wọn, kí ló dé tí ẹ̀ ń pa wọ́n, wọ́n wá jà fún wọn? Mo ní àwa tá a máa jà fúnra wa náà nù. Kí mùsùlùmí náà kó lè, kí Muslim religion náà kó lè ṣe practice
Kó lè ṣe practice.
Nílẹ̀ Yorùbá.
Bó ṣe ń practice ẹ̀ nílẹ̀ Lárúbáwá tíyàn kankan pààyàn kan. Ẹni bá lọ Dubai, wàá practice ẹ̀sìn ẹ̀. Tó bá lọ Jerusalem, wàá practice ẹ̀sìn ẹ̀. Kò síyàn kankan tó ń pààyàn kankan.
Òye tí òye ọ̀pọ̀lọpọ̀ ni wípé ní ilẹ̀ Yorùbá tẹ̀ ń wò yẹn, àwọn mùsùlùmí tó wà ń bẹ̀, Haúsá Fúlàní, wọn kì í rí wọn bí mùsùlùmí. Wọ́n máa ń rí wọn bí ìgbà tó ń practice ẹ̀sìn méjì, bí ìgbà tó jẹ́ pé à kèfèrí ni wọ́n, at the same time wọ́n kàn ń dọ́gbọ́n ṣẹ̀sìn mùsùlùmí ni. Wọ́n rí wọn as a perfect Muslim bó ṣe wà yẹn. Mo witness nǹkan tí mo sọ fún yín ni. Haúsá Fúlàní bí pé àwọn gangan ni original mùsùlùmí, àwọn ni àwọn practice Muslim 100%. So ẹni Yorùbá tó bá lóun Muslim, wọn kì í regard wọn as 100% Muslim. Wọ́n máa ń rí wọn bí pé wọ́n ṣẹ̀sìn méjì ni. So fún everybody láti practice ẹ̀sìn ẹ̀ nírọ̀rùn, mùsùlùmí ni o, kìrìsìtẹ́nì ni o, ìran Yorùbá gbọ́dọ̀ dá dúró. Nísìnyí ẹni wọ́n plan coup, wọ́n máa plan coup o, because wọ́n ti rí wípé no going back ni àwọn people yìí. Àwọn Ìgbò sọ pé àwọn lọ, Yorùbá tẹ̀ wá dìde, Yorùbá tẹ̀ wá tún wá overshadow gbogbo nǹkan tí Ìgbò ti ṣe látòkun ọdún. Wọ́n ti gbà when the Yorùbá, when they determine, they have determined. So they knew it pé success is our portion. Wọ́n mọ̀ pé victory is ó certain. So òun náà lẹ́sẹ̀ tí wọ́n ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Another thing tí mo tún fẹ́ sọ fọ́pọ̀lọpọ̀ tó sì ń pariwo fún Nàìjíríà, I want to say this in the air pé kẹ́ ẹ gbọ́. Bẹ́ẹ̀ bá ní ẹ̀wọ̀n Nàìjíríà, ó kẹ́ ọmọ Yorùbá kó bọ́ síbẹ̀. Káyà tún pé Tinubu bọ́ síbẹ̀. Tó bá ṣe tán, kí ni next thing tó tún máa ṣẹlẹ̀? This continuation of gbogbo rádaràda wọ̀nyí, ó máa continue, continue, continue on. So once and for all, let's put an end to this. Let everybody come together and become one nation. Kí ìlú lè rọ̀ wá lọ́rùn, kí ìgbé ayé lè rọ̀ gbogbo wa lọ́rùn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. So ọ̀pọ̀lọpọ̀ tí ò tí ì mọ̀ níbẹ̀, we are trying our best, à ń sọ fún wọn. So kí àwa táwọn gbọ́ program náà, ẹ jọ̀ọ́ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣí àwọn ènìyàn létí. Àwọn tó ń ṣe ń believe pé Odùduwà is a tradition something. No, it is not like that. It is for everybody láti live a peaceful life and an easy, easy life. Ká ìgbáyé lè rọ̀ wá lọ́rùn. Everybody lè jẹ three square meal perfectly. Lẹ́yìn kan kan máa ń kàn máa jẹ nǹkan tó ń rí, not what they wish to eat. Because nǹkan tí ìlú yẹn dà sí ó ní agbára. I was showing something to my husband. Ṣé ń gbọ́ mi sà?
Ẹ bá a ṣe kọ́mọ́kọ́mọ́.
Àná mò ń sin nǹkan wọn kọ mi. Nígbà tí èmi wà lẹ́kì tó kúrò nílé, níbi tá a ti lọ serve, wọ́n gbé ọmọ kan wá láti òkè ọya. Lẹ́mọ̀ pé ní service nísìnyí, wọ́n máa ní kẹ́ lọ teach ni. Níbi school tá a ti lọ teach ẹ̀, wọ́n ní kó máa assist mi. Mi ní tàn yín jẹ sà. Kókó in fact, tó bá kọ nǹkan sójú bọ́ọ̀dù, àwọn ọmọ yẹn ò rí tó ń kọ. Ó máa fà á láti, ó máa gbé wá horizontally ni. Kò mọ̀wé máàkì, tó bá fà á láti Òṣòdì, ó lè lọ drop ẹ̀ sájégúnlẹ̀. So kí ni mo fẹ́ fàyọ ni wípé ìgbà tí aṣáṣe tán, kálukú ń wá bá ṣe máa ríṣẹ́, bá ṣe máa ríṣẹ́, Ọlọ́run ṣe ìyanu, èmi kúrò Nàìjíríà. Tí n bá sọ fún yín ibi tó wà ń sìn, in fact, immigration officer nísìn nínú uniform ẹ̀ gbàgbàgbà tí ò sí nǹkan kan ní ọpọlọ ẹ̀. Ọlọ́run ọ̀run orí mi ò, tí mo bá parọ́ mọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lójú mi tí mo witness, òun ni mò ń sọ yìí. Mo wá rí i pé lóòótọ́ ìyà ti jọmọ Yorùbá jìnnà. Èmi ní àwọn kan nílé tó jẹ́ pé graduate ni wọ́n, ọ̀kadà ni wọ́n ń gùn. Nígbà tí ọjọ́ ti lọ lórí.
Kí ni ẹ jẹ́ ẹ kàn fún mi ní kí ni ìta lè ṣe lórí gbogbo ohun tó wà nílẹ̀ fún another one minute, torí pé
Ohun tá a lè ṣe nìyí tà, ohun tá a lè ṣe náà ni wípé ìgbà tí wọ́n dẹ̀ ti ń gbé wọ gbogbo, wọ́n ń gbé wọ coup, wọ́n ń gbé wọ báyìí.
Kí àwọn ènìyàn jọ ká dìde lójú oorun wa. Let's sign the petition, let's submit this ní kánkán, kí iṣẹ́ bẹ̀rẹ̀ lórí ẹbí tá a lè gbé gbà ní ẹ̀dẹ̀ international body. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń gbẹnu sọ fún àwọn tó bá fẹ́ dá dúró. Ká lo àwọn yẹn náà, ká lò wọ́n ní court of kíní, àwọn kan lọ gbẹnu sọ̀rọ̀ fún wa, ó ṣe ká sanwó fún wọn.
International Criminal Court. All right. Okay.
Exactly.
Ẹ ṣé gan ni màmá wa.
Wọ́n lọ gbẹnu sọ̀rọ̀ fún wa, á lè yá kánkán. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan. Thank you very much. We will open the phone line, but just in a minute. Mo kí gbogbo àwọn tí Cairo, mo kí gbogbo àwọn tí France, Spain, Germany, Netherlands, Australia. Let's touch on the poll and the petition quickly, and we come back into the conversation again. We want to leave Nigeria. Ah, nígbà ìpè nísìnyí, ẹ má tí pè. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè, ẹ má tí pè torí à ní gbé ìpè kankan nísìnyí. It is important that we also make as much presentation, then we will open the phone line again. Bàbá wa tí ó pè, a dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí i. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ń pè mí. Àwọn èèyàn Ọlọ́run tí wọ́n mọ̀ ń bá sọ̀rọ̀ lójoojúmọ́ kò lóǹkà. Tọ́dẹ̀ fi ń yé wa ni pé àwọn náà dákẹ́, àdúrà ń lọ, kò ń ṣàdúrà Nàìjíríà mọ́ o, àdúrà bá ṣe máa wọ Yorùbá nation peacefully, àmọ́ káwa máa báṣẹ́ nìṣó. We've talked about the petition. Kí láǹfààní petition yìí gangan? What is the advantage? Tó bá ń sọ pé petition, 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 kí ni advantage petition? Òun la tó fi mẹ́nu bà láàárọ̀ yìí. Kí ni advantage petition? The advantage petition ni pé a lè lò ó láti fi san ẹ̀dùn ọkàn wa fún ìjọba Gẹ̀ẹ́sì àti ìjọba tó wà ní àgbálẹ̀ ayé pé àwa ọmọ káàárọ̀ òjíire from the southern and the middle belt of Nigeria, Fulani genocide is already taking us out. Follow up to the northern Nigerian atrocity. Ṣé kò sí atrocity ni? Atrocity wà nílẹ̀. Bó ṣe ń pa Kìrìsìtẹ́nì ló ń pa Mùsùlùmí, bó ṣe ń pa Mùsùlùmí ló ń pa ọmọ káà ẹ̀, ló ń pa àwọn oníṣẹ́ ìbáyé. Tá a bá lọ sórí Twitter, ẹ rí i pé lánàá lánàá wọ́n máa pààyàn ní ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń pè, ẹ sì ṣe sùúrù torí pé àìtí gba ìpè nísìnyí, ká lè ní àǹfààní láti ṣàlàyé tí ó yékéyéké fún gbogbo wa. Wọ́n ń sọ̀rọ̀ EndSARS nílùú Ọ̀yọ́ lánàá, wọ́n pa ẹni tó ń pè ní Jimoh, wọ́n sọ di ẹni tí ó di tí ó kúrò ní orílẹ̀ ayé. Àwòrán tẹ̀ ń wò yìí, àwòrán Jimoh tí ìbọn bà, wọ́n mà ti sin ní àná. Ó wà láyé ní ìwòyí àná kó tó di pé wọ́n pa á. Ìtí mo wá ń béèrè ni pé nígbà tá a ní kẹ́ lọ sign petition, ṣé ó dìgbà tó bá pa gbogbo wa tán ká tó lọ sign petition yẹn ni? Is it after everybody is killed before we take this petition serious? Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ireland àti gbogbo àwọn tó wà ní United Kingdom, ní England, Wales, Scotland. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílẹ̀ Nàìjíríà tí ẹ ń fi ọkàn bá wa lọ. Mo kí gbogbo àwọn media partners mi náà. A ní kẹ́ lọ sign petition so that irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kò máa ń ṣe North. Wọ́n ní nílẹ̀ North, nílẹ̀ Haúsá, kò sí nǹkan kan tó ṣe tó ń pè ní EndSARS nítorí pé SARS ò kì í dà wọ́n láàmú lọ́hùn-ún. Àbọ̀ táwọn ọmọ tí yín bá mú fóònù dání, tó mú well, tó mú iPhone dání, tó mú laptop dání, ó wá di tí ó jẹ́ problem. Òun ló máa ń protest fún. Kódà protest kan náà wọ́n ní ó máa ṣẹlẹ̀ ní London níwájú Nigerian High Commission ní èní, gẹ́gẹ́ bí mo ti rí àwòrán náà. Mo kí gbogbo àwọn tó wà lórí Instagram, mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa lórí. Nígbà tí ọlọ́pàá bá ń yìnbọn, tó ń yìnbọn sí citizen ní ojúmọmọ, live straight bullet, ìbọn ọ̀hún ló bá Jimoh tí Jimoh fi di ẹni tó di èrò ilẹ̀. Wọ́n mà ti sin Jimoh lánàá. Governor sọ pé, "I have received with deep sadness the news of the passing of one of our children, Jimoh Isiaka, who was shot during the EndSARS protest in Ogbomoso.
He later died at Bowen University Teaching Hospital, Ògbómọ̀ṣọ́. Ọlọ́pàá Nàìjíríà, mo kí gbogbo àwọn tó wà ní UAE, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa Fádípẹ̀ Ìbíkúnlé Moses, mo kí bàbá wa Michael, mo kí gbogbo àwọn tó wà ní outside London, Coventry, Birmingham, Huddersfield, Hull, Manchester. Mo kí ìyá Òdùà, mo kẹ́yìn àǹtí mi, mo kẹ́yìn ọ̀nkú mi, mo kẹ́yìn bàbá mi. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń kí gbogbo wa. Èèyàn kan sọ pé according to section 215 of the 1999 Constitution, tàtẹ̀mọ̀ pé fraud nìyẹn fúnra rẹ̀, empowers you to give lawful directive to the Commissioner for Police, subject to overriding the directives of the Inspector General of Police. Write the official of the Commissioner of Police and direct him to cease and desist from attacking EndSARS protesters in Oyo State. You have the power to do so. Ṣé ẹ mọ̀ pé gómìnà kan sọ pé àwọn máa kédùn pẹ̀lú àwọn màmá Jimoh? Picture tẹ́ ń wò yìí, òun ni Jimoh. Ó máa dúró ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà nílẹ̀ káàárọ̀ òjíire. Àṣedúró tó dúró yìí, ibẹ̀ ni ilé ayé máa tán fún tó máa dé bá. Ẹ má bínú pé bẹ́ẹ̀mi ṣe ń sọ Yorùbá tèmi, ó lè má mo fẹ́ ṣí. What's going on? Why am I not allowed to open this? Okay. Àwòrán tẹ̀ ń wò tí wọ́n iMac yẹn is Jimoh, òun ló dúró. Sorry for the bit of torí ẹlòmíì ní some eyesight kìíní, so when we are working like this, we also have to apologize. Yes, it's already on. You can see the screen on my right hand side. The arrow pointing down, that is Jimoh. He was alive. He was alive until the policeman that killed him is also a Yoruba man. Kò ń ṣe pólísì ilẹ̀ Haúsá ló gbé wá tó pa o. Kò ń ṣe pólísì ilẹ̀ Ìgbò ló gbé wá kó pa o. Èyí tó wà nínú Ọ̀yọ́ tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n san salary ẹ̀, àwọn ọmọ ẹ̀ ní school tó dáa, òun náà ń jìyà. Ẹ wo ibi tó dúró sí, ẹ wo ibi tí rally yẹn wà, tí protest yẹn wà, ẹ wo distance ibi tó wà. Àmọ́ ìbọn kò ń sọ pé ibi báyìí ló ń bọ̀. Ìwọ náà fi ṣírò ara ẹ̀, tó bá jẹ́ pé ìwọ náà ni ó pa ń kọ́. I have said it, nǹkan kékeré lè pààyàn ní Nàìjíríà, ká má tẹ̀tí san ìbọn. Rest in power, Jimoh Isiaq of Ogiri Compound, Ògbómọ̀ṣọ́, Oyo State. Your struggles won't be forgotten, according to that message. On the 10th àná, kò máa ń ṣèyàn kan ló kù. Ẹ rò pé èèyàn kan ló kù ni. Àníṣe mo sì ní kankan tí mo fẹ́ fi wọ̀nyí, ẹ ṣe sùúrù. Jimoh wá dúró, ó ń wò wọ́n, kò súnmọ́ wọn o. You can see that it was far away, the distance. Intan sọ fún yín pé there is nothing that can happen now based on the, kódà kò bá jẹ́ pálásà phone ló bá fi yá, that image will come up. Kódà ọlọ́pàá tó yìnbọn fún, ó dà pé picture ẹ̀gan ti wà online. The question is, go and sign the petition. Everybody is running away. You don't want to sign it. Ṣé ó dìgbà tó bá pa more of Jimoh? Kò máa ń ṣọmọ Ìgbò ló pa, kò dẹ̀ ń ṣọmọ Haúsá, ọmọ káàárọ̀ òjíire náà ló pa. Ọmọ Kìrìsìtẹ́nì dẹ̀ ni, Mùsùlùmí. Òun ló wá gbé báyìí, ló ń gbé, wọ́n ń gbé kìtì, wọ́n gbé kìtì. Ah! Ìkúnlẹ̀ abiyamọ. Iná ní láì wà nínú rìnrìn June ni Mùsùlùmí máa sọ. Òkú náà lẹ́ ń wò yẹn. Now let me refresh your mind. It was like that, standing on his own. Àṣé ikú yẹn ti ń bọ̀. We all gonna die. We know. We all going to die. We know that. We know we will die. But ìgbà tí ikú fẹ́ dé yẹn la mọ̀. Àmọ́ ikú ti Nàìjíríà, ikú gidi ni, ikú tó mẹ̀mí lọ when is not expected. Kí ló fi ṣe fún ọlọ́pàá? Kí ló máa ṣe fún ọlọ́pàá? That is why we want a Yoruba nation where the police officer will respect you. Let me show you something again. Èèyàn kan ló wọ police station lọ nísìnyí, ló lọ gba Àwọn tó fẹ́ ṣe protest ti Nigerian High Commission ní àárọ̀ yìí, wọ́n ń pe bọ̀bọ́ kan ní òun ti lọ gba permission. Ó wọnú police station, ó dẹ̀ jáde without no problem. His name is Dipo Awojide is called. Can you walk into a Nigerian police station like this? He's been there to collect the permit to enable them to do the protest of EndSARS right in front of the Nigerian embassy today. But on the other side, inside location 9, this is what your police will do for you. They will kill you because you are nothing to them. Ọlọ́pàá tó pa yẹn náà, ó ń jìyà o. Kò ń ṣe pé ọlọ́pàá tó pa yẹn ò jìyà o. That is it. It's been buried. Give and take, maybe he's less than 30 years old. Kọ́lọ̀ ń kó fún ọ̀run kẹ́. Yes, very pathetic. Màmá wa Adédayọ̀ Caroline, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Ikú ló máa pa àwọn SARS. Bẹ́ẹ̀ni, this officer should be put on trial. Who is gonna put him on trial? I say let us end Nigeria once and for all. Go and sign the petition. You refuse to sign it. Is it until everybody get killed? This is one out of so many. Oh, ẹ rò pé èèyàn nìkan ló kú lánàá ni. Let me come back onto my. Ṣé ẹ bàbá bàbá ní ká má tí pè àbí ká má tí pè, ẹ ń pè pè pè.
Hello, sir.
Mo nígbà tá ṣé ẹ follow program ní a ní ká má tí pè, bẹ́ẹ̀ ṣe ń pè yẹn, ó ń affect gbogbo equipment. Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ ti wọlé already, ẹ gbóhùn sókè. Ẹ má tí pè, ẹ ṣe sùúrù. It's very, very important, especially when we are doing the presentation. We're not here to play. I have cried yesterday. I have cried because a family have lost someone. Ẹ jẹ́ kí n mute this sound that is also playing behind the ground. Àwọn tó ń gbọ́ gan ti dìde. I have cried yesterday because apart from being a Yoruba man that was killed, a human being died for the negligence of the system. Go and sign the petition. People refuse to. Some people will say, "Èmi ti sign it." And then so what? If you have signed it, have you talked to thousands of people on that same petition? I don't know. Some people don't follow the broadcast. Don't call. You still get the call coming through. And the reason why I always say do not call, we have a lot of gadgets here. Every call is interrupting that, and you are literally disturbed. Ṣé bá rí ìgbà mi tí kíní ẹ̀ tó bá mute, it's because of the caller that is calling. Apart from when I'm doing some work behind the laptop. For every time people call, it is gadget, it interferes with the broadcast. Don't call. It's as simple as, it's a simple question, it's simple English. Ẹ má tí pè. We will open the phone line. Ẹ má ṣe pè. But people don't listen. A very good morning and welcome. Please, if you know you don't have the heart, tí o bá ní ọkàn, you might want to move away from the screen now. The next video, even if this page get locked. It is important that you watch this video just to tell you the atrocity that is taking place in Nigeria. The atrocity of the death of innocent lives that does not matter to anyone. Ṣé ẹ wà lórí ètò ni? Ṣé orí ètò lẹ wà? Ok, àwa wà lórí ètò. Ṣé ká sọ̀rọ̀ later? Ṣé orí ètò ni mo wà?
Okay, later, okay, Okay, later, later.
All right. The next video I'm going to show you. Ìkúnlẹ̀ abiyamọ á wọ̀ yín lára. The next, tó bá jẹ́ pé irú fídíò yìí Tí mo fẹ́ play, tó bá yẹ pé ìlú yìí ló ti ṣẹlẹ̀, ìlú yìí á ti gbiná. Kò ń ṣèpè. Wọ́n á ti nǹkan á ti bàjẹ́. Tó bá yẹ pé Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀, nǹkan á ti bàjẹ́. Àmọ́ Nàìjíríà ló ti ṣẹlẹ̀, nǹkan kan ò lè bàjẹ́. A máa pe Ọlọ́run náà ni, kọ́lọ́run kó ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o. Yeah, the problem is, I don't want to put the phone on the airplane mode because I receive a lot of other messages as we're doing the broadcast. But when people continue to call, it's affecting everybody. It also distracts me, even though it's on but people that are watching know, don't call, but they still end up calling. It's not good. Video tí mo fẹ́ play nísìnyí, tó bá yẹ pé outside the world ní video yẹn ti ní incident yẹn ti ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ yẹn kẹ̀rẹ́, from the information I got, took place in Akure. Àwọn kan á ti rí, àwọn tó bá ń wò mí lórí status. I have cried yesterday when I received that video. Èmi gan tí mo jọ́kùnrin gan, I was kind of freeze. I froze out a little bit. People don't understand when I say some few things. They think because I just want to say it. But I want you to see that video as well and get the pain of the family, the pain of people that have been affected. Ṣèbí kan la kọ̀ rí yẹn nísìn, ṣèbí ìbíkú yẹn tẹ̀ ìrìn yẹn tẹ̀ ṣe dá díẹ̀, kò ń ṣe pé ó dá, but at least ìbọn yẹn kọ̀ bá Ọlọ́run dẹ̀ kẹ́. But eléyìí, ẹ̀rọ Ọlọ́run wá bá yín. Ẹ̀rọ Ọlọ́run á bá yín. Ẹni tó bá ń jẹun, maybe you want to move away from the food. The advice that is very, very graphic. I repeat, very, very graphic. But it's in Nigeria. It won't shut down the country because people believe that we are so many. One is gone. Doesn't make any difference. A very good morning and welcome to my brother, Oluwaseun. Welcome onto the show. Ìwà pẹ̀lú ẹ̀wà. Thank you very much, my sister. And the video is coming onto your screen.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha ìsìnkú bóyá fọ́ orí ẹ̀, bóyá fọ́ orí ẹ̀. Ah! Come and see. Kò tí kú, kó wá solution sí kó wá. Kò tí kú. Kò kú, kò kú, kó gbé lọ sí tù, ó wọ́n possible. Ẹ̀jẹ̀ rẹ̀ ti pọ̀ jù. Ẹ̀yìn ló gbà. Ah! Ah! Because of 100 naira, imagine, imagine. Kai! Ah, this just happen for Akure Road o. See police as e give person bullet for head. Kai, which kind thing? Ah, ah, God.
That took place in Akure because of 100 naira. You've seen it, I've posted. Ṣé rí ibi tí ìbọn yẹn bá? From here, ìbọn yẹn ti bá. Because of 100 naira. And we ask you to sign the petition. You refuse to go and sign it. It's not you we're talking to. It's you to make effort so that somebody can sign that petition and we can end Nigeria peacefully. That took place yesterday in Akure.
Torí ₦100. So when we ask you to sign the petition, it's so that we can stop this atrocity that you just watched. Still a few more minutes to it. I've just paused it. You can see the blood dripping all the way from the head down. Don't make it too loud. But because it's Nigeria, that took place in Akure, torí ₦100. The question is, should we continue to be in Nigeria or should we end it now? But how do we end it? Some people say, let us do the peaceful way. The peaceful way, sign and give us 100,000 petition. We can't get it. Sign the poll. We can't get it. Let's do more awareness. We are not doing enough. A very good morning. I will leave that image like that on the side. We'll take few calls. Let's go straight to the point. After 2 minutes, I will disconnect. +447594050979. +447594050979. That is the number. He was doing his own job until death came on the major road of Akure, where he was shot dead. Point range.
Ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, ẹ káàárọ̀, ẹ̀yin mo tú wa rere. Ẹ jọ̀ọ́, I just want to go straight to the point about the petition. Ẹ jọ̀ọ́, à ń sọ pé constant petition láti jọ̀njọ́ yìí, àárí effort wa ò tó. Kò ṣe pé báyà àwọn èèyàn ò make effort, but it's the way and manners we are going about the agitation and awareness for Oduduwa nation. Alákọ̀ọ́kọ́ mi máa sọ lórí religion. Àwọn ìgbà tí kinní ìbẹ̀rẹ̀, oníkálukú ló ń wò ó. Oduduwa, like you always say, Koiki, it is not about any religion, wọ́n pariwo, but there are some people using this Oduduwa nation láti promote ìṣẹ̀ṣe. I will say it. Èmi ò wà against any religion, báwọn kan náà ṣe wà. I will be saying it to everybody ní gbogbo world tá a wà, ìlú tá a wà yìí gan, wọ́n multicultural system ni. They allow everybody to practice what they like, but àwa ti ń gbé gbígbé ìṣẹ̀ṣe, à ń promote ẹ̀ lórí group, à ń promote ẹ̀. Gbogbo máa ń ju àwọn post ẹ̀ pé rules pé ẹ má sọ kankan nípa religion, but we are doing it. Òun là fi jẹ́ káwọn yòókù sign. Mo bá àbúrò mi sọ̀rọ̀ nílé ọ̀sẹ̀ tó kọjá náà, mo wà really surprised. A kò ń sọ̀rọ̀ tó ní kíní kan, mo ní mi ní dẹ́ ẹ lóhùn Òdùdúwà. Ó ní kí ni ẹ̀gbọ́n mi? It's a big church ní Yaba, Methodist church, ẹ̀ tó bá mọ church yẹn. Ó ní nínú group àwọn, wọ́n send the petition ìsá gbogbo àwọn làwọn sáyẹn. A dẹ̀ fẹ́ kí kíní yìí lọ, à ń pariwo petition. Look at what is happening. You cried yesterday several times. Àwa ni èèyàn ẹlòmíà ké. Approach yẹn ni ká change. Torí àwọn ẹlẹ́sìn kejì kò ṣe pé wọn ò gbọ́. But ìgbà tá a bá ń promote tá a lò Odùduwà ẹ̀sìn eléyìí ni ìbáláyé ló lè ṣe everything. We need to change that area. Ẹ jẹ́ ká change mindset about the way and manners of approach to this Oduduwa about religion. We need to stop every religion. It's about humanity. It's about freedom for all everybody to feel like any location now. Nígbà wàdàwàdà wọn kò náà tó wà lábọ̀ ìyá jẹ́ wọ́n torí situation tó wà ní. We need to stop promoting any religion. It's especially ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ à change mindset yẹn. That is the way I want to say it. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni màmá wa tó pè. +447594050979. The video that I've paused Was an incident that took place right inside the southwest. Kò ń ṣe north ló ti ṣẹlẹ̀ o, kò ń ṣe ilẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀, ilẹ̀ káàárọ̀ òjíire ló ti ṣẹlẹ̀. Ẹ lè lọ sí Scotland. Ẹ gbóhùn sókè.
Ẹ kú iṣẹ́, olóòtú.
Àwọn ni.
Kò ní rẹ̀yìn.
Àṣẹ.
Ẹ olóòtú, nípa ti rédíò station yẹn, a ní ìdí ẹ ṣe jẹ́ ká ṣe ní orúkọ yín, Koiki Media, ká gbé rédíò yẹn sílẹ̀. Ṣé kò yé yín? Kẹ́ ṣe ìwádìí kan tó máa cost, ká lè gbé sílẹ̀ lórúkọ yín. So táwọn pẹ̀lú àwọn títí wa ẹnì kan tó wá fẹ́ lo rédíò yẹn, á lè lọ́dọ̀ yín. Ẹ jẹ́ ká ṣe yẹn because yẹn wà very important láti sign kí ní ìhó easy. Àwọn èèyàn wa tó wà far away, tó wà ní báko, íńtánẹ̀tì jẹ́ problem wọn. Wọ́n àgbọ̀gbọ́n sọ́bẹ̀. Ẹ má láti pè wọ́n direct pé ẹ lọ tan fóònù yín tá a fẹ́ pè ní lórí WhatsApp kan tó lè ṣe kó tó wọ́n lè ṣe é. Kò ṣe pé wọ́n fẹ́ gbọ́ program yìí, wọ́n fẹ́ gbọ́ program yìí bí data àwọn gbọ́n òró jẹun. Ọ̀ṣẹ́ radio station yẹn, ó wà very very important. In fact gan, àgbẹ̀ gan máa gbọ́, community wa káàkiri nínú àwọn oko yẹn, láwọn villages wa, táwọn meeting wà, wọ́n máa sign. Ẹ jẹ́ ká mọ nǹkan tí radio station yẹn máa bá dé. Ẹ̀yin ẹ ṣe ẹ wádìí, ẹ ṣe estimation kan tó máa cost, ẹ lè sọ fún wa lórí ètò ìbí. Àwọn tá a nífẹ̀ẹ́ sí, a máa dáwó àdẹ̀bí jáde orúkọ ni, which is good. Onírẹ̀yìn, ẹ ṣe kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ nìyẹn. So ká má retí pé bàrà àwọn kí ló ń pè àwọn Yorùbá World Congress or àwọn World Voice Network. Ẹ̀yin ẹ pé ẹ jẹ́ ká mọ̀ pàṣẹ ṣe rédíò lórúkọ ní bẹ́ẹ̀ tí àwọn Nnamdi Kanu. So kẹ́ni ṣàlẹ́ fún àwọn ọmọ Yorùbá táwọn tá à ń pè tó ẹ̀kọ́ tó kùtà rẹ̀ pé àbáṣe ti pápápá. So but it's for everybody. Ẹni tó bá fẹ́ wá sọ̀rọ̀ lórí radio station, ẹ̀ mọ̀ pé radio station gbogbo wa náà lájọ ní kọ̀ọ̀kan náà àjọ lé ilẹ̀ Oòduà náà là ń lè fún. So kò lórí ẹ̀yẹn ṣe kan àti ìfilẹ̀ ká
All right. Ẹ ṣé gan ni. The awareness is a key. I remove that image because some people might a little bit be disturbed as it's known. Let's go to Ekiti. Bàbá àbẹ́ Èkìtì sọ̀rọ̀.
Hello, bàbá mi.
Gbóhùn sókè.
Hello, bàbá.
À ń gbọ́ yín.
Ẹ ṣe, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi láti fi petition. Ní ìgbà kan, wọ́n ní application kan fẹ́ jáde. Torí wọ́n send àwọn ìwé kan sọ́dọ̀ wa níbà yìí. Tá a ti register àti fill ẹ̀. Ṣùgbọ́n application yẹn ló máa ràn wá lọ́wọ́ jù. Ká dàbí ìgbà tó bá register káàdì SIM card tá à ń gbé káàkiri. Tí jẹ́ pé tí n bá jáde sí màá lè rẹ́ register bí 500 in a day. Àwọn èèyàn fẹ́ register, but kìíní yẹn o sí ọ̀nà tá à ń gbà register ní Nàìjíríà, ó le díẹ̀. Fóònù ẹyọ kan tó bá ti register ẹyọ kan fún èdè, kò tún register mọ́. Ìkejì tí mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ lé lórí dáadáa, majority àwọn presenter ní outside àtàwọn tó wà ní orílẹ̀-èdè bàṣà, wọn àrán iṣẹ́ wa lọ́wọ́. Bàbá mi, ìyá mi tó sọ̀rọ̀ tó lẹ́ẹ̀kan, ó ti sọ major problem tá a ní. Majority àwọn Yorùbá believe pé tí a bá tẹra bọ Odùduwà yìí, gbogbo wa náà máa sọ di oníṣẹ̀ṣe, gbogbo wa náà máa sọ di onífá. Lẹ́kìtì tá a wà yóò àfẹ́ tiwa. Èèyàn kan bẹ̀ ní pé dandandan o, a gbọ́dọ̀ lọ bọ fá ni, a gbọ́dọ̀ lọ sífá ni. Gbogbo àwọn tá a kó jọ pátápátá fẹ́ sá pamọ́, wọ́n fẹ́ sá, wọ́n sá lọ lẹ́yìn wa. Òtìgbà tí mo bẹ̀rẹ̀ sí lọ pè wọ́n lé pé èmi tẹ̀ ń wo Kìrìsìtẹ́nì lèmi, ẹni tó jẹ́ assistant mi Mùsùlùmí lòun. Ká má ti lè máa sọ wípé gbogbo ẹ̀sìn, ká má fi opportunity Oòduà Nation tá à ń wá, ká fi máa promote one religion, ká jẹ́ kéèyàn everybody mọ̀ pé we have the same equal. Àtúrà àwọn ènìyàn, àwọn ìjọ Ọlọ́run á dìde, àwọn mọ́ṣáláṣí á dìde, àwọn àfáà á dìde. Ní ti SARS, EndSARS kọ́ ni solution. Káẹ́dì Nàìjíríà, torí ètò táwọn Fúlàní tán nílẹ̀ fún wa kì í ṣètò gidi. Bíi 2 weeks ago nìyá mi, ìyàwó mi lálàyé fà pé àwọn Fúlàní ń kógun bọ̀ o, pé gbogbo ọ̀nà náà dẹ̀ fẹ́ gbà, pé wọ́n ń kógun bọ̀. Bí mo ṣe ń sọ fún yín sí, gbogbo army barrack tó wà ní ilẹ̀ Yorùbá ló ti wà empty. Wọ́n ti kó gbogbo nǹkan agbára bẹ̀ kúrò. SARS kò dẹ̀ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, àwọn ọmọ títí wa náà ń pa.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọmọdé, àgbà àtobìnrin wa, kí gbogbo wa ká dà síta, kó jẹ́ every rally. Tán bá rí gbogbo ènìyàn, àwọn kan máa sá ọjọ́ ni wọ́n ṣe. Gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú wa.
Ẹ ṣé gan ni. A very disturbing one from that video. We have said it and we will continue to say it. We are not going for a nation where one religion will supersede the remaining religion. It's not going to happen. Regardless of whatever anyone thinks. UK, I have lived for over 2 decades. I have said it here. Ẹlòmíì ò tẹ̀ fi gbọ́ yẹn rárá. Gay wà nílùú ìwọ care nípa religion kankan and their government must take care of them. Lesbian wà nílùú yìí, o ò lè bá wọn sọ̀rọ̀ anyhow, o máa ṣẹ̀wọ̀n ni. It's the fact. O lè wà ní Nàìjíríà kó máa bú wọn, but tó bá dé ìlú yìí, o ò lè bú wọn. O lè bú wọn nínú yàrá ẹ o, but tó bá bú wọn níta publicly. Let me see if I can pull up something while I'm talking from my page. I have covered most of their àwọn náà máa protest, but I'll just have to find out the name tí mo fi cover protest yẹn. I have covered them. Ṣẹ̀rẹ́ ìtẹ̀wà Nàìjíríà yẹn ni, ah, lesbian kìnnìkan kìnnìkan, Nàìjíríà nìyẹn o. Tó bá dé ìlú yìí, tó bá lọ insult wọn, ó máa ṣẹ̀wọ̀n ní o, ó máa lọ ẹ̀wọ̀n. Kìrìsìtẹ́nì wà, Mùsùlùmí wà, Hindu wà, they all live under this country. Àwọn kan dẹ̀ wà wọ́n believe in any of those. Wọ́n máa sọ pé nonsense ni gbogbo tẹ̀gbẹ́ dání yẹn, tí wọ́n nìyẹn. You must respect them. We have another caller, 5021. Ẹ bá wa mute tẹ̀yìn. Kí ló tí àkín fẹ́? Ah.
Hello, hello, sir.
Ẹ bọ̀, a lè gbọ́ yín torí pé ẹ̀ ń gbọ́ra yín nínú ilé, ẹ tún fẹ́ gbọ́ àwa. Báwo ló ṣe fẹ́ work?
Ok, àti kúrò ń bẹ̀, àti kúrò ń bẹ̀.
Ẹ kúrò bí kò a ṣe ń gbọ́ gbogbo tó ń tẹ̀ ń sọ, gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ilé là ń gbọ́.
Ok, mi ì sí bẹ̀ má sí. Tẹ́ ń gbọ́ mi sí.
Ẹ gbóhùn sókè.
Hello, sir. Hello, hello. Ah, ohun kan tí mo fẹ́ sọ ni pé ẹ jọ, nǹkan tó necessary náà ni pé ṣe rí àwọn adarí ìjọ wa yẹn. Àwọn yẹn náà kan bá wa sọ fún wọn. Sódà pé yẹn náà fẹ́ fi máa distract wọ́n sì tán tí fẹ́ fi dá wàhálà sílẹ̀. Ó dàbí pé one voice ti fẹ́ fẹsẹ̀ múlẹ̀ sí. Most àwọn youth àti ń gbọ́ yé àwọn bàbá náà ti bẹ̀rẹ̀ tí bí ẹ̀sìn yẹn ní problem wa fẹ́ wá sí tá fẹ́ fi máa. So àwọn adarí ìjọ yẹn náà, ẹ jọ, bá a ṣe wá máa rìn tá a máa jẹ́ kó mọ̀ pé kíní yìí kì í ṣe pé bóyá torí pé ìṣẹ̀dá wa, orúkọ yẹn tí wọ́n lò pé Odùduwà ìyẹn ni wọ́n fẹ́ fi lò pé kó kàn lè sáàjì ni, kì í ṣe pé ìyẹn pé torí pé ibi tá a ti originate wá pé ìyẹn ni wọ́n fẹ́ lò, kó kọ́ jẹ́ kó yan pé kó affect ẹ̀sìn kankan. Gbogbo wa wà lábẹ́ Odùduwà ni, everybody máa ní equal right. So àtàwọn adarí wa, àwọn ọba wa yẹn náà, káwọn náà wá ṣiṣẹ́ lórí ẹ̀, bẹ̀rẹ̀ látòrí bàbá wọn ní gan. Wọ́n ti máa penetrate táwọn náà tó ń jẹ́ kí gbogbo yẹn kó yé everybody. Àwọn ọba wa kan get in touch pẹ̀lú àwọn adarí ẹ̀sìn yẹn so that kíní yẹn ò ní jẹ́ problem. N tó ṣẹlẹ̀ ni pé kíní yìí le gan, ká kú kúrò ní kíní, ká wà ká dá wàhálà yàrá so that a lè monitor, àfojú tó ra wa, á dẹ̀ gbégbé ayé tó rọrùn. Ẹjọ́ bá máa ṣiṣẹ́ lóhàn tá a bá máa gbà lọ́dà tí náà bọ́n ṣe ń sọ pé bọ́n ṣe ń sign kíní yẹn, mi understand. Mo ti send ní WhatsApp ń sè mi ì mọ báwo ni wọ́n ṣe, ẹjọ́, báwo ni wọ́n ṣe ń lọ tá a fi máa get the sign.
Alright. A ṣàlàyé fún yín, ẹ máa bẹ́ tò nìṣó. Alright. I dey send the link video sí yín as well. We're talking about freedom. People are talking about religion. Bẹ́ẹ̀ni, I believe that's a woman, Mama wa Kemi Akintunde. Because people are mixing things up. Because they want to create that mix up. And the fear. It's part of the fear. Wọ́n mọ tán ṣe ẹ̀rọ káwọn tó ń ṣiṣẹ́ yẹn, wọ́n mọ tán ṣe. Ẹgbọ́n sókè, 2832.
Tó sọ̀rọ̀ láti mo kàn tó bá kọ̀ láti ló sọ. So kọ́kọ́ ìṣe kàn fẹ́ láti jẹ́ kó understand people kì í ṣe ọ̀rọ̀ religion, everybody máa ní equal right ni. So ọ̀rọ̀ yẹn wà very important. And mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ nǹkan mi, mo send àwọn kan sórí WhatsApp fún mi, mọ̀ bóyá ẹ rí i. Mo ṣàkẹ́kọ̀ọ́ láti
There's a lot of message.
Máa yẹn sọ, ó pe máa yẹn ní olùkọ́ àgbà, ó sọ ìtàn nípa ọ̀rọ̀ history Odùduwà, everything, which is really make sense gidi. Ẹ̀rí mo consider pé please, what is very important. Ó wà very very important. Ó make sense. Ẹ̀ tó bá gbọ́ ìwọ́n mọ̀ pé Odùduwà òrìṣà ọmọ Mẹ́kà ọ̀kí ọmọ ilé Ifẹ̀ gangan ni. Òun ló orúkọ yóò dẹ̀ bá everybody.
Freedom, gbogbo ṣẹ́rí gbogbo ìtẹ̀gàn yẹn gan sẹ̀ is we are talking about freedom here. People need to understand that what we are asking for is a total freedom, and we cannot get that freedom if people do not even understand that it's got nothing to do with religion. It's just as simple as that.
Àwọn èèyàn kàn ń try láti kà ọ̀rọ̀ yẹn sórí nǹkan míì ni. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
All right.
All right.
Ẹ ṣé gan ni. I have said it a lot of times, and we will continue to advocate for it, that our freedom is something that you cannot mix up with the religion. Ẹ̀sìn ọ̀tọ̀, ìlú táwa ń gbé yìí, like I said, àwọn kan care about any religion, but their government have every right and responsibility to make sure that everybody, everybody tó ń gbé nínú ìlú yìí is well taken care of. Dubai, Saudi, Jerusalem don't take religion like Nigeria. We don't need prayer now, we need action. Okay. We're talking about freedom. A lot of people have asked what next. This is a memory stick. It's only 16 gig. Let's take this call. Hello, caller. Okay, that's a bad line. You don't need any internet to watch about 24 episodes of my video downloaded there. You don't need any internet. That is awareness. You don't need any internet. All you need to do is just plug it. Ó lè plug ẹ̀ sórí laptop, ó lè plug ẹ̀ sínú TV. Ẹ dẹ̀ lè extract ẹ̀, kẹ́ tó download ẹ̀, kẹ́ sọ di DVD. This is also part of the awareness. But we cannot do many of these. You will have to request for it. If you cannot download the videos yourself, we have done that already, because not everybody knows how to download the videos. So when you say, "Oh, what, it's ball," all you need to do is just send them these straight. Kódà tó bá máa fi gbọ́ episode mẹ́ta, àlàyé yẹn máa yé wọn. Ṣé rí gbogbo táwa ń sọ níbí báyìí, wọ́n máa understand them more than anything else, because majority of them cannot watch the video, which is quite understandable because the internet is quite expensive. 1512, ẹ gbóhùn sókè.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Ok, tó ẹ láti Sokoto náà láti ń sọ̀rọ̀.
Láti Sokoto.
Ohun tí mo
Ṣé wọ́n protest? Ṣé wọ́n protest? Mo mọ̀, ṣé wọ́n protest ní Sokoto lánàá?
Protest wo ni wọ́n protest? Ṣé SARS ń pa wọ́n bí ni?
Ok, ṣé pé kò sí SARS ní Sokoto?
Torí SARS ò lè pọ̀ ọmọ wọn anyhow, ẹ má jẹ́ n parọ́ fún yín. Tó bá pọ̀ ọmọ wọn anyhow, àwọn ò ti dà lúrú tipẹ́tipẹ́. Ilẹ̀ Yorùbá la ti ráyè ranù. Ṣé ń gbọ́n tèmi sọ fún yín ọ̀rọ̀ nípa tí ẹ wọ́n ṣèṣì wọ́n ń pààyàn wọ́n sẹ́gbẹ̀ tí wọ́n ń wọ́rọ̀ wọn yẹn, òun ló bí mi lọ́ra káàdì. Kò sí ẹni tí ọmọ pé kò sí ohun tó kò sí tó kẹ̀sì pẹ̀lú freedom, kò sẹ́ni tí ọmọ. Olórí ìwé òwò tẹ́ bá wá kọ́ ọmọ jọ tí bá ń sọ fún àwọn ọmọlẹ́yìn pé ẹbọ ni kíní kan ni, irọ́ ni. Àwọn ọmọ àwọn àfọ ọmọlẹ́yìn olóṣèlú ní irú wọn. Kò sẹ́ni tí ọmọ pọ̀tọ̀ ní freedom, ọ̀tọ̀ ní religion. Gbogbo ẹni yóò tó bá ń pẹ́ tí bá ń sọ pé wọ́n fi kíní kan bọ̀ra wọn lójú. Àwọn ẹni tí àwọn ní òní mọ̀ tẹ́tẹ́lẹ̀ tó jẹ́ pé làákàyè wọn ti kú, tí wọn sì wẹ́, tí wọn kẹ́kọ̀ọ́ kankan, àwọn ni wọ́n fi freedom wé religion. Religion yàtọ̀, freedom yàtọ̀. Kò sẹ́ni ṣe gbogbo àwọn òfin wa làákàyè ni àbí nígbà tí nígbà táyé ṣe wúrẹ́. Tá a wá ṣe á ní mọ different yàtọ̀ sí freedom àti religion. Kí ló kan religion, kí ló kan freedom papọ̀ mọ́ra wọn? Wọ́n ti jọra wọn. Wọn ò jọra wọn rárá. Ẹ gbogbo wọn lọ, ẹni tí ò lọ, ẹni tí ò ká kéwú ọlọsọsẹ, ẹni tí ò lọ sọsẹ ọkàwé, ẹni tó kàwé kí làákàyè tí ó dọ̀lù ni. Àkọmọ tó mọ freedom ni.
Ẹ má jẹ́ àtẹ̀ra wa bí wọ́n fẹ́ jáde kí wọ́n jáde, bí wọ́n sì jáde tí wọ́n bá fẹ́ pa wọ́n tẹ́ wọ́n padà yarí náà ni. Àmọ́ àsìkò the right time là ń sọ yìí. Tí wọ́n bá mọ pílánì tí wọ́n pílánì tí wọ́n bá wọn ṣe ń gbára wa. Ẹ wo àwọn ní wọn kálukú lọ́sàmọ̀dé kí wọ́n mọ ẹ wọ́n mọ sẹ́ra dáradára so wọ́n tábà fi lo 10 years láti sẹ́ra dáradára tó fi pa wá kó wa àmọ̀ pé gbà yẹn lẹ́ẹ̀ká dì.
Ó dà.
Ọlọ́run ṣàánú wa.
Àmín, ẹ ṣé gan bàbá wa láti ìlú Sokoto. We say this program is being watched all around the world. We have downloaded some of these videos. We have downloaded some of the videos. It can take more depending on the bigger the memory stick, the more we can put inside. But it is up to individuals to make it happen. That way, you give somebody this in Nigeria, or you can duplicate more after you receive one. Or you can go and download some of the videos yourself if you know the know-how. Let's take another call as well. I just want to know more about how to create the awareness. There's a lot of problem. It's not problem here now. How do we create awareness is what we are talking. Ẹ̀gbọ́n sókè. The line is still very bad. Can't hear this caller.
Hello,
Okay, line yẹn.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Hello, ẹ káàsán.
Ẹ máa sọ̀rọ̀ lọ, line yẹn ó ń
Orúkọ tèmi ni Wálé Adédèjì láti France.
Ẹ̀gbọ́n sókè.
Yeah, orúkọ mi ni Wálé Adédèjì láti France. Yeah, nǹkan tí mo kàn try láti tèmi kàn try láti tí mo fẹ́ sọ sí nǹkan tí à ń sọ ní àárọ̀ yìí ni wípé èmi rí gẹ́gẹ́ bí ìgbà tó yẹ pé àwa là ń draw things back, because I could remember láti ìgbà tí mo ti ń gbọ́ tó ti sọ pé wọ́n ti lọ register nation wa yìí ní UNPO, wọ́n ní Yorùbá nation náà fi register ẹ̀. So I don't see any reason why ta tún máa print Odùduwà this nǹkan tá à ń
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Let me respond to Mr. Kunle Kisijo. You said, and I'm going to read what you wrote so that the benefit of my listeners on the Mix LR. You are saying ẹ̀sìn ọ̀tọ̀, but yet you are giving providence to people coming to talk about religion and pray on the program. We need to de-emphasize religion in our agitation and on the program. We must continue to allow religion to come and pray. Yes, we're asking for freedom. Does not mean that we should not pray. And when we pray, we pray with the three religions. So your comment is a complete different thing entirely. Some people do their program without praying. A lot of you watched, I don't have to mention names. Ẹlòmíì bẹ̀rẹ̀ program wọn wọ́n pray. That is them. We all have different styles. So by allowing the three religions to pray, yes, it's different thing from the freedom, but we need the prayer because we know we are dealing with demons. Ẹ ṣàgbàlagbà tó pè láàárọ̀ yìí. Kí làwọn èèyàn wá sọ pé kí ni Ifá ṣe rí pé a máa lọ ìbí Ifá náà confirm ẹ̀, Mùsùlùmí confirm ẹ̀, Kìrìsìtẹ́nì confirm ẹ̀. So we must continue with the prayer on the program. Some people might not do that. That's fine. Ẹgbọ́n sókè, alàgbà tó ń pè láti France.
Yeah, so nǹkan tí èmi sọ ni wípé according to nǹkan tí a gbọ́ tí àwọn bàbá wa sọ fún wa, wọ́n nígbà tó máa register kínní yìí ní UNPO, Yorùbá nation ni wọ́n fi register ẹ̀. So we don't need to be mixing things up. Gbogbo àwọn tí wọ́n print nǹkan yẹn orí àwọn program wa yìí ní ọ̀dọ̀ ẹ̀yin Koiki Media, AYCTC and all other places, Heritage, gbogbo wọn náà láti máa ibẹ̀ náà wọ́n ti máa control wa wípé when we want to print things in this thing, ká kúkú wà ká focus one thing, wọ́n máa print Òdùdú Yorùbá nation, Odùduwà nation yẹn, ká kúkú mọ̀ ẹ́ pé a fẹ́ face nǹkan kan, because as time goes on, wàhálà ẹ̀ kí máa ṣẹlẹ̀ náà ní sí ní ká kọ́kọ́ sáré pẹ̀kun ẹ̀ kó má ṣẹlẹ̀. Gbogbo wa ńlá wa gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé náà ó ti ṣe takuntakun nílẹ̀ Yorùbá, but ká má forúkọ sí tó máa dá wàhálà sílẹ̀, ká yọ orúkọ kúrò. Èdè ló ti pa gbogbo wa pọ̀. Ẹlòmíì máa dúró pa àwọn òkè ṣe ọmọ Yorùbá Odùduwà, àwọn òkè ṣe kíní kan lè ti kí ọ̀la wa.
All right, the line is not a very clear line, and let's go straight to the next caller. Hello, caller. All right. When you call, we've said it so many times. People refuse to listen because People just want to have their headset on the other platform where you're listening from, and then you want to call. It's not a very good one at all. A memory stick like this can get into a remote area because most of the people in that remote area will then start distributing these different ways by extracting it. The information that we want people to know, we must make use of the one that will eliminate the internet. This is what will eliminate the internet by having more of these. Go on the page, go on YouTube, download the videos yourself. It is very, very easy to do. You don't have to be an IT tech to download a video on YouTube. How many people have downloaded any of the videos that we've done and also put it on a flash drive or put it on a DVD and say, ilé tí mò ń lọ yìí, kàkà kí n fún ẹ ní £10, màá kọ́kọ́ fún ẹ ní DVD pé kó lọ wò ná, kó lọ gbọ́ nǹkan tó ń sọ nínú ẹ̀. It is very, very important. Okay, the person that calls, as long as we're hearing the background noise, we will disconnect it. So next time you are calling, ẹ ní láti gbọ́ra yín. We cannot continue to say that. And you do the same thing in every other program, because I listen and watch most of the program as well. Ẹ mute tẹ̀yìn, àfi gbọ́ tẹ̀yìn, but people refuse to do the same thing. Just simple instruction, we cannot even get that right. Hello, caller.
Hello. Ẹ kú ètò.
Ètò nìyẹn, káàbọ̀ sórí ètò.
Olúwa máa bá yín tó.
Àmín.
Awareness mo fẹ́ sọ̀rọ̀ pa ẹ̀jẹ̀ Táwọn èèyàn mention comment.
Ẹ gbọ́. Ẹ gbóhùn sókè.
Awareness mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀dẹ̀ few other things táwọn èèyàn mention nínú comment.
Go ahead.
Ó wà important pé nǹkan tẹ́ ń ṣe, tá a bá lè ní few more people tó ń ṣe é ní all platform, then àwọn tó bá lè máa send email, word of mouth náà will go a long way. Lamẹ́ríkà tí wàá yìí, cooperation tí ń wà láàrin àwọn èèyàn wa. There's a lot of works, WhatsApp group, there's a lot of Telegram groups, and people are sending information. And tó bá lè máa ṣe náà Nàìjíríà tó jẹ́ base wa gangan, ìyẹn náà wà important. Mo tún fẹ́ sọ̀rọ̀ nípa ti àwọn tó ń sọ̀rọ̀ religion. Mo support pé ok, bẹ́ẹ̀ ṣe ṣe, yeah, tẹ bá pray lórí show yín, yeah, ẹ ṣe mẹ́tẹ̀ẹ̀ta tó bá wù, that's your personal decision. Kò sí nǹkan tó kan anyone pẹ̀lú yẹn. Ẹ má yẹ kí o distract nǹkan tá à ń ṣe. But nípa ti gay, nǹkan tó ti fi destroy black family America nìyẹn o. Kò ṣe nǹkan tá a lè promote o.
We are not promoting it. Let's take another caller. We're not promoting it. It's about understanding. Ẹni tó wà Nàìjíríà nísìnyí tó fẹ́ gba visa wá sí ìlú yìí, ò ní respect wọn. It's the same thing. So when people say that we will have a Yoruba nation or Oduduwa nation, ó máa jẹ́ lẹ́bọ. No, báwo ló ṣe fẹ́ jẹ́ lẹ́bọ? Everybody will be inside that nation and everybody will respect in that one practice. Ṣẹ̀rẹ́ tó wà Nàìjíríà nísìnyí tó ń complain nípa religion, but tó bá dé ìlú yìí, wà wá respect in táwọn create sílẹ̀, system táwọn create sílẹ̀ nìyẹn. They've created a system and every one of us, including myself, must respect it, whether I disagree with it or not. That is my own opinion based on my own view. So it's not about promotion, it's about people need to understand those things. Until we understand that the things that ẹ fẹ́ understand nílé, but ẹ bá dé ta, ẹ fẹ́ understand it. Ẹ fẹ́ understand pé ẹ̀sìn tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò ní kankan ṣe pẹ̀lú freedom. Àmọ́ tó bá gba visa nísìn, tó bá dé airport, tó jẹ́ pé ẹni tó ń bá sọ̀rọ̀ bí a lesbian ni, tó bá bá sọ̀rọ̀ anyhow, ó máa ṣẹ̀wọ̀n. It's as simple as that. System tí wọ́n nìyẹn. It's not that pé a máa gbé that same system yẹn wá sí ìlú táwa fi ṣe. So people tend to mix things up quickly. Once again, yeah, I've already disconnected because it's going through, àsọpá pé gbégè lọ sí ilẹ̀ káàárọ̀ òjíire àfi ń ṣàpèjúwe ni. And tó bá dé understand tó ń pè ní àpèjúwe, then there's not much I can do to that. Let's go straight. Okay, I keep disconnecting because tẹ bá ta bá ti gbé yín, a tún gbọ́ ti background.
Hello.
Ẹ ti wọlé nísìnyí, à ń gbọ́ yín.
Okay. Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Regarding, I will not take regarding the religion or no religion. Ṣé rí religion yẹn, àwọn kan sọ pé they don't have anything to do. They are not ready to comply, but they want to hide themselves under the religion. See, EndSARS is just 2, 3 days broadcasting. All of them, they went out and they go out for EndSARS, EndSARS. Nobody talked about religion. But the only thing that will favor people, they will be looking for another means just to indulge it. But nǹkan tó wá jẹ́ pé wọ́n benefit wọn, òun ni a máa máa wá excuse fún excuse fún. Why? We are talking of freedom. Somebody just like me, in my family, we have different of religion in my family. We have Muslim, we have Christian, and we have traditional one. That does not change our name. The family name we are bearing, nobody extract his name from that family. Everybody is going with his own religion. So Yoruba or Oduduwa, okay, Oduduwa, Yoruba, okay, let's have it first. Then everybody will come out with his own idea. Okay, oh,
Ti policy ṣì máa wà, oríṣiríṣi nǹkan ṣì máa, oríṣiríṣi nǹkan ló ṣì máa. A ní ká kọ́kọ́ gba freedom, àìtí gba freedom.
Láti kọ́kọ́ gba freedom yẹn.
Ṣé bá ṣe wà lábẹ́ Fúlàní nísìn tí Fúlàní ń dín pẹ̀lú wa, ṣé yẹn ló dáa? Ẹ a wà lábẹ́.
Àwọn àgbàlagbà wọn ní ó ṣe bí òkúta, àgbàlagbà wọn ní afọ́jú tó bá máa lẹ̀ òkú ti wà lọ́wọ́ ẹ̀ ni. Before we can decide anything, let's have it.
A ní ká kọ́kọ́ ká fight for freedom.
Decide, okay, due to this reason,
Ṣé bẹ́ẹ̀ ṣe ẹ, ok, religion tó ń pariwo yẹn náà nísìn, ṣé wọ́n jẹ́ kó practice religion dáadáa náà ní nílẹ̀ káàárọ̀ òjíire ẹ nílẹ̀ Nàìjíríà yẹn ni?
Sir, as I'm calling now, I'm in a Arab country. I'm calling from Qatar. Sir, the way Qatar is practicing Muslim in this country, they are not up to how Nigerian Yoruba or let me say how Nigeria are practicing there. Nigeria is more religious than Qatar. I must tell you.
Wọ́n dẹ̀ ní freedom, wọ́n dẹ̀ ní freedom, freedom dẹ̀ wà fún wọn.
Freedom is there. Tẹ bá rí adúrú ilẹ̀ tí Qatar release fún Christian kan tó máa jọ́sìn for of the service. Nobody pass his own boundary. Everybody is keeping his own boundary. Our own nation, we can come out with different different ideas. Okay, we need that we want to run. It's like someone has want to have his own business. You will have your procedure. This is how we are going to run it. Let's have it. Mo fi àsìkò yìí rọ gbogbo wa tá à ń gbọ́. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ káàárọ̀ jíire. A nílò òmìnira.
Ìyẹn ló ṣe kókó.
Ẹnìkan sọ, ẹnìkan tó kọ́kọ́ pè ṣáájú lẹ́ẹ̀kan sí, ó sọ pé ní house ní north pé kò sí nǹkan
Bẹ́ẹ̀ni.
Fún SARS because
Kò sí tó kàn án pẹ̀lú SARS. Àwa là ń ṣe SARS ní South West. There's nothing like South, there's nothing like SARS ní SARS níbo?
The rate they wasted South is more than anything.
Bẹ́ẹ̀ni.
Let's come, ẹ jọ̀ọ́, bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká kọ́kọ́ gba òmìnira ẹ náà. Òmìnira ló mà ṣe pàtàkì. Ẹ wo arákùnrin tó kú lánàá yẹn sí kò mọ̀ lè láàárọ̀ yìí mọ̀. Eléyìí tó ti kíláàsì yẹn mọ̀ lọ́lọ́run màmá kà fún kò mọ̀ sí ibi kò mọ̀. Ẹ àwọn tó ń lọ church lé ní tí church wọn bá lọ tí kán bá lọ bọ́n.
Bẹ́ẹ̀ni. Fúlàní tó fi wá bọ́ǹbù church, tó fi bọ́ǹbù mọ́ṣáláṣí. Freedom yàtọ̀. Freedom is a big thing. Ẹ mọ àwọn ẹ̀mọ́ tó ń pè ní freedom.
Yes, ẹ wo iye iná tó ti jó ní Èkó nínú ọdún yìí nìkan. Ṣé ẹ rò pé ordinary ni?
Ẹ àwọn èèyàn rò pé gas explosion, wọ́n rò pé ordinary, wọ́n mọ̀ pé terrorist attack ni. Because people are not looking at all those things. Ẹ ṣé gan, bàbá wa.
The 419, they are very poor to the extent that if anything happen, there's no investigation.
All right. Investigation kẹ ẹ tún ṣe ń lọ síwájú nìyí.
If there's investigation, they will know that all those things is a planned work.
Planned work ni. Àwọn èèyàn rò pé gas explosion, kìíní kan explosion, just normal.
In this within 6 to this time, ẹ máa ẹ wòye iná tó ti sọ ní Èkó àwọn it's not
Iná ń jó, gas ń ṣe kinní kan, gbogbo ẹ̀ ń ṣe kinní kan because wọ́n keep quiet, nobody is investigating it. Ẹ ṣé gan, bàbá wa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I'm very ọjọ́
Mi ké láti
Alright, ẹ ṣé gan torí àsìkò wa. Lẹ́ẹ̀kan sí i. Yeah, the video tí mo play yẹn, somebody is just saying on YouTube that that video is not yesterday, it's 3 to 4 months ago. But from what I was told by the person that sent it, said it's yesterday, but it could be 3 months ago, 4 months ago, but somebody was killed by the atrocity of that country. We'll be bringing the show to an end very soon. Let's go straight to one of our other caller, Mama wa Ẹgbọ́n Sókè, ẹ káàbọ̀ sórí ètò. Àwa ni ẹ mà.
Nítorí mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn ìgbèrò pé wàhálà àwọn èèyàn wà ti pọ̀. Wàhálà wọn ti pọ̀ jù. Àwọn tí wọ́n bá jí wọ́n bá gba ẹ̀sìn, àwọn ni tí wọ́n máa ń gbọ́ pé ẹ̀sìn yìí kò bá ẹ̀sìn Mùsùlùmí lò bí àṣà Italian, Muslim, Islam, ẹ̀sìn wa kọ́. Ẹ̀sìn Christianity, ẹ̀sìn wa kọ́. Àwọn tó ń wá, àwọn náà ni àwọn tó colonize wa. Wọn ò lè gbé ẹ̀sìn yìí lórí. Bí nǹkan wọ́n dẹ̀ ń lọ létò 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 létò. Kí wá ní wàhálà tá à ń bá ká o nítorí Olúwa Elédùmarè? Kí ni wàhálà tá à ń bá ká? Ẹ́ distraction lè ní rí gbogbo eléyìí sí. Èmi á rọ gbogbo everybody tó ń ṣe ìfẹ́ lórí àjàǹkára òmìnira yìí. Ẹ má listen, ẹ má listen, because ẹnu ẹnu lásán ni everybody ní. Mo bá ṣe àkíyèsí gbogbo everybody sí ọ̀rọ̀ kan. Ẹni yìí àràbà ni ẹni tó dẹ̀ ń wà Ghanaian ni wọ́n sọ ìtàn yìí fún mi ní ti last year. Ẹni yìí ó dẹ̀ ń gbé ọ̀gá ẹ̀ lọ, ó bá sọ pé ọ̀gá ẹ̀ bá wọnú ìdí kan lọ, ó dẹ̀ ní kó jókòó sínú mọ́tò gẹ́gẹ́ bí dẹ́rẹ́bà. Tí ọ̀gá ẹ̀ gbàgbọ́ ọ̀gá ẹ̀ bá fi bọ́ta, òun ti bọ́ ti lọ bọ́ síbi kan ó kírun. Ọ̀gá ẹ̀ bá bọ́ta ní ìbárí, ó bá ń wa, ó bá tún tẹ̀sí. Ó ní ọ̀gá níbo ló lọ, ṣe bí mọ́tò lòún fi ẹ́ sí? Ẹ ó sáré lọ fún òun. Ọ̀gá ẹ̀ bá ní àràbà ni àràbà ni àràbà. Ó bá ní láyé láyé ẹ̀ tó bá ń gbẹ̀mí, ó gbọ́dọ̀ jẹ́ pé lọ sí ìbọn fún ọ. Lẹ́nu iṣẹ́ náà, lẹ́nu iṣẹ́ náà ni o, òun ò gbọ́dọ̀ rí ẹ. Ó sọ pé òun lọ sí ìkọ̀wé ìdí ìbọ̀dà lọ sí òun. Láti ẹ̀yìn jẹ́ irú ẹ̀rù mọ́, tó bá tún bá mi tán irú ẹ̀rù, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ìyẹn ń kọ́. Ìyẹn ń kọ́. Àwa ilẹ̀ káàárọ̀ ilẹ̀ nàìjíríà location 9 la gba ẹ̀sìn la gbà sí orí. Ìlú tàwa ṣé kò progress? Ẹ́ gbogbo àgbáyé ṣé kò progress? Chinese ó ní èdè wọn tí wọ́n ń ṣe, nǹkan dẹ̀ ń prosper fún wọn. India náà ń dín dùn ní wọn. Ó tún ó sọ àwọn Christian wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ kan, kò tí wọ́n gbòòrò sí àwọn traditional kìíní wọn, ẹ̀sìn tí wọ́n sìn. So wàhálà ni àwọn location 9 ni wọ́n kóra wọn sí lórí ẹlẹ́sìn pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí tí ò
I'm ready.
Tí ò bá ẹ̀sìn, gbogbo ẹ̀sìn ni mo gbà, wọ́n tó bá pè mí sí mọ́ṣáláṣí, màá lọ pẹ̀lú ìmọ̀ fẹ́rú. Ìyá mi àlájà mi kọ́kọ́ kú, bàbá mi tún ní orí kókó kú. Wọ́n ní ẹ̀dá tọ́lọ́run dá mi, ẹ̀dá ẹlẹ́sìn àdábáyé ni. Ó ti fi ẹ̀sìn, ó ti bá wọn lọ́jà tó ti bá wọn lọ Muslim, àwọn bá wọn lọ sí mọ́ṣáláṣí nítorí pé kí ayé mi lè tòrò. Ṣùgbọ́n táńtá ni gbogbo ọjọ́ kejì ọjà. Ọ̀hún nígbà tí wọ́n sọ fún mi wípé mo láti ṣẹ́ bá ìjọba ọ̀rọ̀ ni mo sọ, á kì í ṣe ẹ̀sẹ̀ láti títì láti iṣẹ́ ifá ní ayé mi tó ní ìtumọ̀. Mo lè ń gbólẹ̀ fún Ẹlẹ́dùmarè ní òrèkóòrè, òun gbólẹ̀ ní òun tó máa ń bẹ̀rẹ̀ fún òun, òun tọrọ, òun gbàdúrà sí Ẹlẹ́dùmarè. Àdúrà yìí dẹ̀ ń gbà. Kí la wá ń bá ká o? Kí ló ń bá ká? Kí ló sọ ìlọ́wọ́ wa? Gbogbo èèyàn kọ̀ọ̀kan ní location 9. Ó ní nǹkan tí ó kó bá ẹlẹ́dàá wọn tó rọ̀ mọ́ ẹlẹ́dàá wọn. Nítorí pé kí ni a ti dá àṣà nù ní ìgbà ìwáṣẹ̀ tí a bá bímọ, wọ́n máa ń gbọ́ àkọsẹ̀jáyé wọn. Wọ́n á dẹ̀ la ìgbésẹ̀ sọ̀rọ̀. Bàbá mi sọ, bàbá tó wà lóṣogbo.
Ẹ ṣé gan, màmá wa. Let us sign the petition and the poll. That is the key. The know-how of a radio station, we're not talking about internet radio. I'm sure some people have the skills of how this can happen. If you do, let us know so that one can start transmitting right inside location 9, Nigeria. But for the time being, we can also download videos from different platforms, copy them just like we've done on these. This is about 24 different videos. The bigger the memory, the more it can fit in. Hello, ẹ káàbọ̀ sórí ètò. The bigger the memory stick, the more this can fit. At the moment, this is about 24, I guess about 24 videos ló wà lórí eléyìí nísìnyí, it's a 16 gig. We're sending this to somebody by Monday. And these will end up somewhere in Nigeria. And then more people that don't need internet will then start listening from these. Ṣé rí nǹkan kékeré yìí? The information inside is traveling from here inside location 9. Without they don't need any internet. All they need is extract these, now duplicate it, then spread it across the length and breadth of the country. And the message becomes another wildfire. That is the next thing now. We have a caller from India.
Ẹ èèyàn mi, ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ẹgbọ́n sókè.
Mo fẹ́ ká ṣètò yìí nítorí fún ti fẹ́ mẹ́ta. Ẹ wo nípa ọ̀rọ̀ ẹ̀sìn dé, ọ̀rọ̀ ẹ̀sìn dé.
À ń gbọ́ yín. Ẹ jẹ́ fi tẹ̀sìn yẹn sílẹ̀, àwẹ̀ bá ṣe fẹ́ create awareness ṣẹ́rí ẹ̀sìn yẹn àti
Ọ̀nà náà mo fẹ́ sọ pàdé ni pé táwọn èèyàn sọ ni pé propaganda ẹ̀ from the pit of hell ni látọ̀dọ̀ àwọn ọ̀tá.
Oh yeah, we know that. They're playing. We know that. I'm on here.
So káwọn èèyàn má gba akọ ẹ̀ láyè because bí nǹkan tí kọ́nà kan sọ níbi ilé tẹ̀mí náà ti wá sí mo ní ẹ̀gbọ́n tó jẹ́ ọmọ bàbá, ọmọ ìyá, ọmọ bàbá káàkiri sọ ọmọ ìyá Muslim ni, èmi ṣe Christian tí kòkò dẹ̀ tàbá ní kan sí àjọ jókòó ni mo náà ọ̀rẹ́ tẹ́ kó bá wọn mọ́ọ̀sì tí kòkò di wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn kan ló máa dá wà lálẹ́. But àwọn yẹn ẹni pé rally tó ṣe last, ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àgbáyé ní àyà, but Fúlàní wọn gbọ́dọ̀ wọn lọ́fẹ́ lè gbégbà wọ́n ti dípò àwọn ológun kú, àwọn ọmọ àlè láàrin ilẹ̀ Yorùbá, wọ́n ti kó ọmọ rà pé kí làwọn lè fi kí náà búrẹ́dì táwọn lè gbé sí wọn lẹ́nu kọ́ máa jẹ lọ náà ti gbélé jáde, kò dẹ̀ sọ̀rọ̀ tiwa ní ilẹ̀ Yorùbá a máa gbà á. Èmi ò wá láti wá sọ sórí torí pé àwọn èèyàn tó bá sọ pé máa ń gbọ́ àwọn kan náà máa sọ pé àwọn kò tí ready, kọ́ gbàgbé pa àwọn tí ó ti ready, táwọn bá ti ready, ẹ̀jẹ̀ yìí bá ti ready, ẹ̀jẹ̀ ká máa kó ọkọ̀ lọ. Ká gbàdúrà ká bọ́ sọ́kọ̀ lérí, ká délẹ̀ lérí lásìkò.
Ẹ ṣé gan ni.
Nígbà táwọn ọmọ Ísírẹ́lì kó nílẹ̀ Egypt, tó kọjá Òkun Pupa, tó kọjá Òkun Pupa, alágbára dìde sí wọn. Amẹ́lẹ́kì náà pè nínú Báíbù ọ̀tọ̀ náà kọjú ẹ̀, ó kọjú ọlọ́pàá ìran ẹ̀ rẹ̀. Gbogbo àwọn tó bá ti kọjú ilẹ̀ Yorùbá pé kó Yorùbá ò ní délẹ̀ lérí, gbogbo wọn pátá lọ́nà máa bá jà, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ọ̀ràn wọn pátá ló máa fa tùdílẹ̀ Yorùbá.
Àṣẹ Èdùmàrè.
Kì bá jọkùnrin, kì bá jọbìnrin, kì bá jẹ Muslim, kì bá jẹ Christian, kì bá jẹ lárugẹ, gbogbo ẹni kó lè jẹ tó bá ti ní olùdènà ló ń jẹ, kò ní débi tó lọ. Àwọn bá débi tá à ń lọ lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé gan ni.
Ẹ̀yàn mi, mo ṣàdúrà fún ẹsẹ̀ ọkọ̀ ẹ kò ní kúlẹ̀ sí ibùdó òfò.
Àmín.
Ọkọ̀ lérí nígbà tí gbogbo kíni bá délẹ̀, aṣojú èmi pẹ̀lú ẹ̀, àríra wa láyà tàlàáfíà.
Àmín.
Máa sọ pé glory be to God.
Àmín.
Ó lọ pẹ́lá jọ máa kọ. Kò sẹ́ tó lè dá dúró torí gbogbo àtọ́ sọ ẹ̀, bàbá wa Bájí Balógun, Bájí Akíntóyè, Christian ni, àbóyè Muslim ní Muslim tó jẹ́ pé àwọn náà wà nínú ètò yìí tẹ́tọ́ ń ṣe kí ní kí ló dé kí wọ́n jọ sáyẹn máa sọ pé ẹ̀sìn òṣèlú abeg, propaganda láti pit of hell ni.
Propaganda.
Wọ́n tẹ̀síwájú káwọn tó máa jèrè, káwọn tó máa end.
Ara ẹ ṣé gan ni.
Ẹ̀yẹ méjì lè wọ́n ọkọ, ẹ̀yẹ méjì lè tẹ̀sẹ̀ bọ́ọ̀lù ṣòkòtò kan náà bí ẹ̀kọ́ máa yọ ẹsẹ̀, àwọn náà máa yọ ẹsẹ̀ fáwa.
Ọ̀dà. Ẹ ṣé gan ni.
Ẹ̀kú ètò.
Àwa ni.
Ẹ̀kú tẹ̀síwájú, Ọlọ́run pẹ̀lú ẹ̀.
Àmín. Ẹ ṣé gan ni. Àwọn tó wà ní ìlú India ni wọ́n ṣẹ̀ bá wa sọ̀rọ̀ tán yẹn. Once again, we're winding down, but we will be back again before The end of the day. Let us create more of this awareness. Let our awareness, I have given 6 months. My 6 months is not yet in. My 6 months is exactly in December. Then I will be able to see how far we've gone. But for now, we will keep the awareness going. The focus now is the awareness and nothing more, nothing less.
Hello.
Hello.
Koiki.
Bàbá o.
Á dáa fún ẹ o.
Àmín.
Á jíṣe fún ẹ.
Àṣẹ o.
Ò ní ṣàṣetì.
Àmín.
Ò ní ṣàṣeyìrí.
Àmín.
Àdélẹ̀ lérí láṣẹ Èdùmàrè.
Àmín.
Gbogbo àwọn lẹ̀tẹ̀ afẹ́fẹ́ búburú tí ń fẹ́ lu ọmọ aṣebi. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń tojú kàdílẹ̀ ọya òrìrì á bá wa fi gbogbo àwọn ẹni burúkú, á bá wa fi gbogbo wọn dànù, á dẹ̀ délẹ̀ lérí.
Àmín.
Now, ní nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ, mú kàn tẹ̀ tètè jí sí, mo wá ń gbọ́ tí ìyá yẹn ṣèkínní yẹn ní sáré mọ́ wa lókè. Now, má yẹ kán distract ẹ̀ àtọ̀ nípa religion. Bẹ́ẹ̀ sìn, ibi tá à ń lọ, ibẹ̀ ni ká kọjú sí.
Ká focus.
Ó dẹ̀ di dandan kọ́wọn nílẹ̀ kán gba ilẹ̀ wa fún wa láì tàjẹ̀ sílẹ̀, láì sí wàhálà, láì sí dààmú. Kígbà tó tó dáyé, nǹkan kan ládìyẹ ń jẹ. Kọ́wọn òyìnbó tó dé, kọ́ tó wá fi ọgbọ́n àmúlùmálà, kọ́ tó wá fi kó àwọn bàbá wa, tó fi tàn wọ́n, tó fi di pé wọ́n wá mẹ́sì wá sọ́dọ̀ wa. Now, Nigeria is a secular state.
It is. Yeah.
Nigeria is a secular state. Ní kúkúrú, ní tìrọ ní Yorùbá, fáwọn ẹ̀mí tó bá understand ẹ̀ ní pé àparò kan kò ga ju ìkan lọ nípa ẹlẹ́sìn dé. Gbogbo ala ní àǹfààní láti ṣe nǹkan tó bá ń wù wá ní ìlú Nàìjíríà. Àwọn tó wà nílé, wọn ò ní education púpọ̀ nípa religion. Wọn kàn gẹ́gẹ́ tí wọ́n bí ẹ̀rọ alhamdulilayi kìíní kan tó gbogbo wọn kàn ń ṣe, wọn ò ní education nípa ẹ̀. Àyàfi tí wọ́n bá jáde kó ní location 9 ìyẹn kó ń bẹ̀ kan wá síbi tó yẹ pé ọ̀làjú ti wà nípa ẹlẹ́sìn dé, nípa gbogbo nǹkan. Ìlú tá a wà yìí ń sìn, mo ti wà ń bẹ̀ over 40 something years. Kò sí ẹ̀sìn bàtà dé, à ń láti lọ ká à ń lọ ṣọ́ọ̀ṣì, à ń ṣe kinní kan, à ń ṣe gbà, kò sí mọ́ṣáláṣí púpọ̀ ń gbà yẹn. Ìyẹn bá gbé mi ìfẹ́ sọ ìtàn. So nínú Bíbélì kankan, wọ́n sọ ní pé má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó gba ọ̀nà tó fi ń sin Ọlọ́run ẹ lọ́wọ́ rẹ. Àwọn fún àwọn pásítọ̀ tó bá mọ Bíbélì àtàwọn tó bá ń ka Bíbélì lọ́sàn-án lóru, á rí ń bẹ̀. Mi ní sọ ibi tí ó wà fún wọn. Mi mọ ibi tó wà. Wọ́n ní má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó gba ọ̀nà tó fi ń sin Ọlọ́run rẹ lọ́wọ́ rẹ. Náà kọ sínú Bíbélì, èmi kọ́ mo kọ́. So wọ́n àìtẹ́kọ̀ọ́ wá sí à ń sọ pé à ń sọ ìjà agbára fẹ́ kù nílẹ̀ tó ti ń dà àwọn èèyàn láàmú. Ẹnìkan wá ń gbọ́rọ̀ ẹlẹ́sìn, ẹnìkan ẹ kíní kan ẹ̀sìn, kíní kan á nídìí ẹ̀sìn. Àtàlàbà aládàbá yín o, ẹ Kírísítẹ́nì ni o, ẹ mùsùlùmí ni o, kí gbogbo wa pa ọwọ́ pọ̀ sójú kan ká já ìjà yìí once and for all. Tí Nàìjíríà bá wá, àmì tí yóò ilẹ̀ Yorùbá tá a bá délẹ̀ lérí yẹn, kó tó bá wọn ká àkókò máa ṣe. Nǹkan tó bá wọn àfẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ sí. Ní ìlú Saudi tó ti mẹ́sìn wá, kò sí wọn, a kì í ṣe ará Saudi. Ní ìlú Israel tó ti mẹ́sìn wá, a kì í ṣe ará Israel, àwọn tó mú Christianity wá. Gbogbo àwọn nǹkan báyìí kò yẹ kó máa distract wa. Jọ nítorí Olúwa, àṣeyẹ lálápọ̀ ń ṣe epo, wàá ṣàṣeyẹ láṣẹ Èdùmàrè. Láṣẹ Èdùmàrè, wàá ṣàṣeyẹ. Gbogbo igba mímọ́lẹ̀ ojú kọ̀tún àti igba mọ́lẹ̀ ojú kan sí, wọ́n á gba ilẹ̀ ìlérí fún wa.
Àmín.
Á gba ilẹ̀ ìlérí, a máa gbà á dẹ̀ ti gbà á. Láṣẹ Èdùmàrè.
Ẹ ṣé.
Má yẹ kẹ́ni kankan kó distract ẹ̀.
Ẹ ṣé gan ni.
Máa focus ibi tó ń lọ. Tó bá ní jọ, ẹ má á sọ̀rọ̀ ẹ̀sìn níbà. Ọ̀rọ̀ bá ti máa gbòmìnira wa ni, bá ti máa dá wà, tí gbogbo nǹkan máa lọ fọ́wọn èèyàn wa, àwọn bàbá, àwọn ìyá, àwọn ẹ̀gbọ́n, àwọn ọmọ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo ẹ̀ ṣe ń dàrú rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rẹ́dẹ̀rẹ̀dẹ̀. Àbúrò mi ó pè mí ní last week, immigration officer ni for over 30 years. Mo wá ń bè lọ́wọ́ ẹ̀, ó pè mí ní akíló ṣe ìwé yóò yẹ kí wọ́n ti gbé bùkún ní controller kí ní kan ọkà. Ó ní bọ̀dá mi, ó ní ẹ wò, àwọn Haúsá yẹn ni wọ́n máa ti wá, tó bá ti kan àwọn pé wọ́n kàn transfer àwọn lọ síbòmíì.
Wàá move wọn ni, wọ́n máa move wọn away.
Move on ni.
Àbúrò tèmi ni mò ń sọ fún ẹ̀yin, ẹ̀jẹ̀ tèmi ni o.
Àgbọ́yé.
Over 30 years. Mo ní irú okùn ìwò ni wọ́n kàn kó sápá. Ó yẹ kó ti ju kí ni ó ní àwọn sáwọn kan máa dédé kó wọn wá ni. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ní kì í ṣe pé bóyá kẹ́ mo ní ẹ̀ẹ́dẹ̀ wá ẹgbọ́n tẹ máa fi lé wọn. Ó ní wọ́n ti mọ bó ṣe máa ń ṣe fún wọn. Ní kúkúrú, máa yẹ kẹ́nìkan kan distract ẹ̀.
Àgbọ́yé. All right.
A máa dé ilẹ̀ lérí.
Ó dáa.
A máa dé ilẹ̀ lérí. Ọ̀rúnmìlà Àgbọnnìrègún á gba ilẹ̀ lérí fún wa.
Àmín.
Ṣàngó Olúkòso ọkùnrin alábàámbí arígbà ọ̀tá ṣẹ́gun á gba ilẹ̀ lérí fún wa.
Àmín.
Ògúnlákayé ọ̀ṣìnmọlẹ̀ ọ̀jọ̀mú olùwọ́nrán á gba ilẹ̀ lérí fún wa. Láàlú òkú ajọ́ngọ́lọ̀ ọkùnrin ogun á gba ilẹ̀ lérí, á gbà fún wa.
Àmín.
Ìyá mi Àbẹ̀ní ọ̀rọ̀ tí ń gbénú lédì fún wọn lábẹ́nú àsáàsì á gba ilẹ̀ lérí fún wa.
Àmín.
Ọya òrìrì ọlọ́mú ọ̀sìn ọya ọlọ́mú ọyìn á gba ilẹ̀ lérí fún wa.
Àmín.
Gbogbo àwọn igba rúmẹlẹ̀ lọ́tún àti lósì wọn á gba ilẹ̀ ìlérí fún wa.
Àmín.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòlà ayùn á gba ilẹ̀ ìlérí, á gbà fún wa.
Àmín.
Láṣẹ Èdùmàrè, a ní kùnà lórí eléyìí.
Àmín.
A ní kùnà.
Àmín.
A ní kùnà.
Àmín.
Gbogbo ọ̀nà wa, ọ̀nà á máa là ní.
Àmín.
Àṣẹ ìlàlákànṣepọ̀ á júṣe fún wa.
Àmín. Àmín.
Ẹ tó máa gbọ́ kò ní ṣe é ṣe, ẹ̀yìn ẹ̀ láti máa ṣe.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yìn ẹ̀ láti máa ṣe.
Àṣẹ.
Lágbára Elédùmarè.
Àṣẹ.
Ọbàtálá, Ọbàtáṣà, ọba takuntakun tó ń gbóde rànde á gba ilẹ̀ ìlérí fún wa.
Àṣẹ o.
Oòduà á tẹ̀wọ̀nràn á gba ilẹ̀ ìlérí fún wa. Láṣẹ Èdùmàrè. Ẹ máa bẹ́ẹ̀ tò lọ. Kò séwu lẹ́gbẹ̀rún nǹkan tó máa ti ń pè fún ẹ̀sìn, ẹ jọ̀ọ́ ṣáà sọ fún wọn pé ọ̀rọ̀ ẹ̀sìn kan là ń sọ ń bí báyìí.
Àṣẹ.
Nǹkan tó bá wọn oníkálukú ni kò ṣe.
Àgbọ́yé.
Mo bí àwọn ọmọ ìkan sọ pé ẹ Muslim ló ń fẹ́ ṣe, mo ní wàhálà tiẹ̀ nìyẹn. Ìkan lọ sí ṣọ́ọ̀ṣì, mo ní wàhálà tiẹ̀ nìyẹn. Àwọn ọmọ tèmi bí fún ara mi nìyẹn. Ṣé nǹkan tó máa ń wọn oníkálukú ṣe, wọ́n máa ń wò káwọn ní dáàdì ah ìyàwó wa ní ilẹ̀ kìíní kan, mo ní kò sí nǹkan tó kàn mí, Yorùbá lè mi. Mo ní àmì Yorùbá, pure Yorùbá mà lè mí. Nǹkan tó bá wọn yín kẹ́ ṣe, kò sí nǹkan tó èmi ò wà nǹkan kan nípa ẹ̀sìn, kò sí nǹkan tó kàn mí. So Ọlọ́run á fún gbogbo wa ṣe.
Àṣẹ o. All right. Ẹ ṣé gan ni bàbá wa. Thank you.
Òní kò dákẹ́, òní rẹ̀.
Àmín. Àmín.
Ìjàntì tí ìjàntì á dífá fún ọlọmọ àgbélénáwó ọ̀làtà ló pe eré ẹ̀ Kóìkì tó àwọn ò pe eré ẹ o.
Àmín.
Àwọn ò pe eré ẹ o. Àwọn ò pe eré ẹ á jẹ́ kó ṣe fún ẹ.
Àṣẹ o. Thank you very much. All right. Ẹ ṣé gan bàbá wa. Mo kí ẹ Òṣàtọ́lá, welcome onto the show. I'm going to bring the show to an end now. I say thank you very much to everyone that have joined us. My name is Olayomi Koiki. We will move into a full-blown awareness from Monday. We will increase the volume of the awareness. The conversation from Monday will stick on the awareness campaign, awareness only. We will start going into local government to local government. How far are we reaching our own rural area, the urban area, the city? Kí ni ìgbésẹ̀ tá a máa gbé gangan tí message yẹn máa penetrate dé ìsàlẹ̀ níbi tó yẹ kó dé? These are the things that I will be looking at from next week. From my own channel, I still have about 2 months or so. If you go back and review when I started, before majority of people started watching me, I declare to the federal government that the Yoruba nation will come true. And that Yoruba nation will come with a big noise of awareness first. That awareness is what we are creating. Yes, we are working with all the other medias, but I personally will review everything I have done in December, which is about 2 months and a half away. Then after December, I would then go into the next level that I want to take this direction to. I started the campaign right inside the house, right inside the small room. But the campaign have moved beyond the length and breadth of this world. When in December I have come to review everything we've done, From January, we will push the next line of action. That I'll keep to myself for now. Once again, to clarify, the video I played and told that video was about 3 months ago. It doesn't matter. Somebody got killed from the negligence of the system that is not working. I can confirm that I can see signal from the ongoing End SARS that is taking place in London. It's good that they're doing that. That is not going to solve the problem. I would have expected majority of them as well to have come down for the rally we did. But for whatever reason, some people still want Nigeria to hold. That is fine. I will show you the signal so that you know that there is ongoing protest that is already taking place in London as we speak right now. It is already ongoing. Majority of them believe that maybe Nigeria will work while we are here saying Nigeria is not going to work. They are well educated, well positioned in different areas. Please do not call for the time being. We're not taking any more calls. Do not call, please. And your call is interrupting with the broadcast here. I'm going to show you what is happening so that you can just have a background of what is taking place in central London, where there is an ongoing EndSARS, as you can see there. That is a live broadcast coming from EndSARS.
Slight inconvenience, but we have to think about those who have made the ultimate sacrifice.
Not at all. Not at all.
Some people have lost their lives because of that. They can't be here. There are people that are out protesting today. They will get tear gassed by the police in Nigeria. They can't be here. But we can be here and be protected by the Met Police. We can be here and get on the train. We know we are going back home today. We know that we will be at home today. Become.
Dangerous.
The Nigerian police has become a hunting organization.
Terrorists.
You are not safe with your iPhone. You are not safe when you come out and with your laptop.
Even with your Android, you are not safe.
They're profiling you. Stop and search.
Not safe with any phone at all.
So because of that today, I'm going to speak about somebody who was killed yesterday.
Oh dear.
Yesterday. This Jimoh was killed yesterday. So justice for Jimoh. Justice for Jimoh. Justice for
Self-determination is non-negotiable. Sorry, the mic was mute for about a few minutes. That's fine. Now it's back on. It won't take long before I know that the mic is off.
Once again, let us remain focused. And few people that are also taking advantage, before I wrap it up, I'll wrap it up at exactly 12:30. Few people that have been using different WhatsApp group and calling people behind for whatever reason, I will advise you to stop that. Gbogbo ẹ̀yin tí ẹ ń pe àwọn èèyàn nínú group lẹ́yìn. Let us respect the privacy of everybody. I have received so many calls tá ti gbà báwọn kan máa pe àwọn èèyàn lórí video call. Ó wà nínú group pẹ̀lú anybody ò mean pé ó kàn máa gbé nọ́mbà yẹn torí pé bóyá obìnrin ni àbọ́kùnrin ni, wàá bẹ̀rẹ̀ sí ń pe ẹni yẹn. Let us respect the privacy of each other. Ó wà very, very important. Má pe ẹni tí ẹ ní any kind of arrangement pé o máa bá sọ̀rọ̀. I have received a lot of calls on that from different groups. People are calling somebody else, sometimes late night, sometimes in the afternoon, in the morning, and sometimes voice call, but sometimes video call. Let us respect ourselves in different WhatsApp group, whether female or male. That is not the purpose of the group. The purpose of the group is to fight for the Yoruba self-determination. And I think that should be our priority. Don't take a number because you realize that that number is a female or a male and you are putting a call to them. Ó wá ń pè wọ́n lẹ́yìn. You are disrespecting the purpose of the WhatsApp group. I will continue to highlight on this particular area. I have received tons and tons of messages of people calling who they are not meant to call. Let us respect ourselves as individual. Let us respect ourselves as groups. It is very, very important. Very, very important. We understand that people sometimes forget the purpose of the group. If you're looking for a wife, go somewhere and look for your wife. If you're looking for the husband, please do that outside each of the WhatsApp group or the Telegram that have been set up. And don't disrespect those individuals in the groups. Too many messages I'm getting, and people are leaving groups for that purpose. We are not enough yet, and we cannot afford to be losing more people that wants to fight towards the Yoruba self-determination. This is not a joke. Those groups are set up for a purpose. It's not a joke. There are different WhatsApp group that plays around, and there are different media that does different things. Have a very good afternoon, and I'll be back again some other time. We play the anthem, and I say afternoon from here. The time is exactly 25 past 12, 11th day of October 2020. Mo kí gbogbo yín, Mama wa Molara Sunshine. Mo kí everybody. Sorry we lost the sound, and I guess the sound was back anyway. We lost the sound for about a few minutes. Thank you to those watching on all the platforms, from the MixLR, the Instagram. Continue to share the broadcast from all the media platform. I'm aware that I think Sister Dara Talk Show will be back later on this evening, and Mama Wa Irelu will be back. Keep an eye on all the media platform. We appreciate those in Nigeria. You're spending a lot of data. But like I said, we've been able to start downloading all the videos onto a flash drive. And these can be duplicated in millions Millions of fold. You receive this, you can do whatever you want to do with it by duplicating it onto the more flash drive or onto a DVD, and we can start distributing it across the length and breadth of the country for free. It will also help raise the awareness. All the videos is already downloaded. Have a very good afternoon. Bye for now. This is what a white man thinks about us before the anthem comes in as well.
Where you come from.
Nigeria.
Right.
Things are not
Nigeria, again, everything that I've ever read about Nigeria, if you don't open your pocket and pay off everyone from the lowest to the highest, you don't get anything done. And I've read Nigerian artists, I mean, writers and things, and they all seem to say that. Also, now in Nigeria, if you're an intelligent Nigerian, you need to get out of that country if you want to get ahead, because the powers that be there want to hold everybody down, especially women, and especially where you come from.
Nigeria.
Right.
Things are not
Nigeria, again, everything that I've ever read about Nigeria, if you don't open your pocket and pay off everyone from the lowest to the highest, you don't get anything done. And I've read Nigerian artists, I mean, writers and things, and they all seem to say that. Also, now in Nigeria, if you're an intelligent Nigerian, you need to get out of that country if you want to get ahead, because the powers that be there want to hold everybody down, especially women, and especially where you come from.
Nigeria.
Right.
Things are not
Nigeria, again, everything that I've ever read about Nigeria, if you don't open your pocket and pay off everyone from the lowest to the highest, you don't get anything done. And I've read Nigerian artists, I mean, writers and things, and they all seem to say that. Also, now in Nigeria, if you're an intelligent Nigerian, you need to get out of that country if you want to get ahead, because the powers that be there want to hold everybody down.
I'm sure we all agree that until you leave Nigeria, your dreams will become in reality. We want a Yoruba nation that we don't have to travel out before the dreams become reality. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Thank you very much, Ìwà pẹ̀lú ẹ̀wà. And then we will continue with the awareness. Please let us respect the privacy of everyone in different WhatsApp group and Telegram. Ẹ má pe ìyàwó níyàwó àbọ́kọ lọ́kọ. It's quite irritating. A lot of people have called me on that and they're very, very upset. Have a very good afternoon. Iṣẹ́ wa kò yẹ wá orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù lọ́mọ. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́